Gbọ́ pọ̀ fọ́ kankan kan nú ọmọ yìí, orí rẹ̀ ọbẹ̀rẹ̀ tí ọ ni torí ó burú. Ẹ sọ fún ìyá yín pé èmi ti lọ lẹ́ńtẹ̀ mi, ìpàdé tí mo sọ pé mo ní pé èmi ti lọ múra. Wá gbọ́, tí ẹnikẹ́ni nínú yín bá jà, ìwọ lọ́ọ́ jìyà rẹ̀ sọ́tí yọ ìwọ kí ló dé òbí sọ wọ́n mi mọ́jọ mọ́jọ. Ìwọ ló burú jù, ìwọ ló burú jù, èmi ò rírú ẹ̀ rí o, kọ́ lọ́ọ́ ṣàánú mi ni o. Ẹnu rẹ̀ ń jẹ wújúwújú, ẹnu rẹ̀ ń jẹ wújúwújú. Tí ẹ bá ní ká jíṣẹ́ fún un. Máa lé àmì àtúmẹ̀ fọ́ọ̀kàn kankan nu wọn, pàápàá jùlọ eléyìí tó o bá fọ́ọ̀kàn, ìyà tí ó jẹ kọjá ìyà tó jẹ kìíní jọ.
Ẹ dákun, kí mo ṣe tẹ́nìkan ṣe rí? Wọ́n ní kọ́mọdé ó jorí ẹ̀kẹ́, wọ́n ní kágbà wá jorí àdọ̀, ó sì jẹun tó lé ní wọ́n mọ̀ fagbàjẹ́. Ẹ dákun, kí mo ṣe?
Ń sọ fún bàbá mi bẹ́ẹ̀ bá náà mi ń sọ.
Ń sì nà bó bá jẹ́ kínú bí mi ń nà.
Ẹ ǹlẹ́ o.
Tiẹ̀ ti jẹun fọkàn mi.
Ìpàdé ọlọ́mọlé lẹ̀ ń ṣe yá yìí. Bàbá yín dà?
Wọ́n ti relé sáà nípasẹ̀ wọn níbẹ̀ tí ń bọ̀.
Èmi ò rí hàn. Ọ̀nà bí inú oko tẹ̀mí gbà yọ rèé. Ọ̀dà kò burú. Àdìgún, ìwọ lọ rèé kóṣù tí ń bẹ láyé rè o, kẹjà relé.
Iṣu tí ń bẹ láyé rè ń pọ̀. Ẹ wo, kódà kémi àtẹ̀gbọ́n mi lọ, a lè rú tán lẹ́ǹkan.
Ẹ mọ tá a ṣe, ìyá mi, ẹ jẹ́ kí mi tẹ̀lé, ó yá.
Ẹ ti ẹ̀gbọ́n mi.
Dákun, lọ rèé kóṣù fún mi ó jẹ, kó lọ rèé kọ́ lọ iṣu pọ̀.
Ìyá mi, iṣu ń pọ̀.
Orí ẹ fọ́, ọ̀dọ́gbọ́n kọsẹ́ fún mi nu o. Ṣé nǹkan ọmọ sí ọ? Àbí àgbà mi ni àìtọ́ máa ń ránṣẹ́ ràkà wá jọ jẹ́. Mo ní òrè kóṣù, ọ̀ sọ fẹ́mi pé sùn pọ̀, ó ti rú náà ni. Ìdí gan lébè ẹnu ọ̀gán yan. Bí yán bá sì kún kòtò kan, ó ṣe tá àti parí rẹ̀. Àgbà ya aláìmọ̀ntọ́kàn náà ni kí wọ́n jó wọn lọ rí bá kó. Aláìmọ̀ntọ́kàn ata tí mo re kalẹ̀ sínú oko olùkọ́ lọ rè gbé ń tiẹ̀ o. Ọ̀yá ọ̀yá, ìwọ ń tiẹ̀ gbégi gbégi gbégi, ó jẹ́ relé.
Ẹ̀gbọ́n mi èsì padà wá gbégi.
Sára ẹ ya kẹ́gbọ́n rẹ̀ ó tún gbégi. Mo ní kéèyàn lọ rè gbàtà kí ni ìwọ tiẹ̀ fẹ́ wúlò fún láyé rẹ̀ náà?
Ìlápá o, ìyá mi, ìlápá o.
Ọ̀ lè lápá. Ẹ̀rín ẹ̀ pa mí, obìnrin sì ni ọ má jára mọ́sẹ́, má jára mọ́sẹ́, máa kọ́ bí títí gbẹ́gẹ́ kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbégi. Orí nǹkan ọ̀lẹ́fẹ́ fújà kò ṣiṣẹ́ lápá kọ̀ lápá ọjọ́ tọ́lọ́ rẹ bọ́. Kẹ́ẹ̀nẹ̀ kí ni à ń sọ ọmọ ìdá ìjì tó o tiẹ̀ fẹ́ kankan má fi kí gbé mi lẹ́nu o. Má gbedele bàbá ti bí ọ̀dà kó o gbé jùlẹ̀ lójú ọ̀nà ó ra dáradá àti orúkìrú ọbẹ̀ wọ.
Ohun a ò jìyà fún kì í tọ́jọ́ rárá o. Ohun afárá ṣiṣẹ́ fún.
A mọ̀ pé ó èròdò.
Ilé lọ, ìyá mi, ilé lọ.
Ọlọ́gbọ́n kalẹ̀ síbẹ̀ lọ́tẹ̀ kan.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo sẹ̀rẹ̀ kẹ́lùbọ̀ lórí sáà ni? Ọ̀rọ̀ tirẹ̀ mi ilé lọ bí kan ilé lọ.
Ọba jẹ́ tèlú kan wò ọ̀sẹ̀sẹ̀ rẹ kẹ́lùbọ̀ lórí sáni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, odò tí mo ní ọlọ yìí, ìṣẹ́jú mélòó ló èlò tó èdè o. Adigun, Adigun o.
Ó ìyá mi.
Ìwọ́dọ̀ káàrí ọkọ mi. Àbúrò rẹ lẹ́nu gbọ̀ngbọ̀n yìí lòun ò lè rodò.
Gbà.
Ayin lọ́ọ̀rẹ́ bá ń pọn mi kárò mi nínú ilé.
Àmọ̀ pé ìyá mi, àmọ̀ pé ó kà sẹ́rí. Ọkà àbùkù, àmọ̀ pé o.
Ọyọ máa lọ Gbé yàgò jàre, dákun mọ́ bínú oje.
Ṣé kò ní gbóòsù?
Ọkà ìjàre ọkọ mi, tètè lọ.
Níbo ni kó tètè lọ?
Odò mi.
Ṣé ọmọ fi wàhálà pa àwọn ọmọ yìí? Mọ́mọ́ fi wàhálà pa àwọn ọmọ yìí. Nígbà tó bímọ mẹ́ta tó yan méjì ń pọ̀ sí i. Ó bímọ mẹ́ta yan méjì ń pọ̀ sí i. Èyí ọmọ dà.
Kí ni ìtumọ̀ èyí? Bàbá mọ̀ pé kí ni ìtumọ̀ ètẹ̀ ń wí òun? Ṣé ìyá tó bí aṣọ òun kọ́ ló bẹ́ wù tó bí ṣòkòtò?
Jẹ́ sọ kíní kan.
Àbí wọ́n tó àwọn ọmọ mi bí kí n mọ̀ tún ránṣẹ́?
Mo fẹ́ sọ kíní kan fún ọ ni.
Èyí gbọ́.
Mo sì fẹ́ kọ́ ọmọ dáadáa. Òkà téèyàn bá nífẹ̀ẹ́ jù, ìmọ̀ gé yẹn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Sí ò sí nǹkan mi bẹ́ẹ̀, bàbá mọ̀ pé ṣé ẹ̀yin lẹ fẹ́ máa bá mi? Ẹ má gbin tí ọ̀dà sọ́kà àwọn ọmọ fún mi o. Nǹkan ọmọ lẹ́kọ̀ọ́ lé kí gbogbo nǹkan lè yé dáadáa. Ẹ bà ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀. Èmi mo ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èmi mo bí àwọn nǹkan bá ṣe wù mí, mo sì ṣe lè tún wọn. Ẹ má dà sí ti ọkàn. Kí ló tiẹ̀ dé gan?
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
Ó ká ga àfẹ́jù gé ni lọ́wọ́, kọ́ mọ́ gé yín lọ́wọ́. Tètè ló ń tiẹ̀ ojú ọ̀kadà ọkọ̀ mi mọ̀ pẹ́ ní ti bọ́ dáná lé o tó dé. Àtàlẹ́ àdìpọ̀ ọkùnrin lòun, obìnrin lè yí. Ṣé bọ́kùnrin ó ṣe sáré lọ rèé ṣe nǹkan? Ṣé bẹ́ẹ̀ lóbìnrin ó ṣe? Àwa wíta láìwé ẹ lóòka àfẹ́jù mọ́ gé ni lọ́wọ́. Kọ́ mọ́ gé yín lẹ́sẹ̀. Ìwọ náà wọ́n ọ́ ṣe nǹkan mi o. Bẹ́gbọ́n rẹ̀ bá ti lọ rèé pọn mi, kí ìwọ náà wo ohun tó bá lè ṣe nú sẹ́nu ilé mi. Kò tọrọ ìpè àmọ́ sọ.
Oúnjẹ nìkan mo lè jẹ báyìí, oúnjẹ nìkan ni o.
Ẹ̀rín rẹ̀ pa mí sọgbọ́n múra sí i.
Kí ni bẹ lórí yín?
Lẹ́kọ̀ọ́ bá ń yọ. Isa ń ṣe mí sùọ̀sùọ̀, kódà òun ń kùn mí.
Orun kèmí náà, àmọ́ kí láà ṣe àṣà ní sùn sínú ọkọ̀.
Ah, wáyé bá gbà mí, èmi ò sùn. Bí ayé bá mọ̀ tí bala kọrí ni ó ti jẹ.
Ẹ sá mọ́ ṣubú, ẹ mọ́ ṣubú.
N lè ṣubú láíláí.
So wàá dáa kéèyàn kan já sán lu, kéèyàn kan wá já sínú. Ẹ̀gbọ́n mi.
Àbúrò rẹ̀.
Ẹ̀gbọ́n mi, látìgbà tí bàbá mi àti ìyá mi ti kó ònú oko, abẹ́gi tẹ́ ẹ jókòó sínú, nígbà tó sì fi kó ònú oko yìí, wọ́n pé èmi àti yín o àtàmọ̀ pé ká tètè mú pakuru mọ́kò yìí káàró. Ẹ wò kúrò ẹlẹ́ẹ̀kẹta tí màá mú ni abẹ́gi tẹ́ ẹ jókòó sínú, ẹ̀gbọ́n mi.
Orí rẹ ò tiẹ̀ wá pé rárá. Dákun, ṣé ọmọ sàwáwù rẹ ni? Ńgbà tó o bá ṣiṣẹ́, dákun, kí ni egbò rẹ ń ṣe tí ò fàárọ̀ wá mi? Kò yé mi. Dákun, kí ni wèrè rẹ ń ṣe tí ò lè bugi jẹ? Àdégbò fọhùn ní mẹ́yẹ oko súlé ní lórí, orí rẹ ò pé rárá. Ẹjọ́ rẹ sì kọ́.
Ṣebí torí pé àjókòó sínú oko ni. Ṣé kálá àti lọ́nú àbà yóò mọ sọ̀sọ́kùsọ ń bí.
Ṣáà ń ṣe mí bí ọ̀run.
Ẹ jẹ́ mọ́ sùn. Ẹ jẹ́ má gbé o, ẹ̀gbọ́n mi, ẹ sọ fún ká má gbé o, má gbé o, mo fẹ́ mọ mi.
Dákun dákun, kí ló fẹ́ ṣe?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ó fẹ́ mú mi ni.
O gbọ́dọ̀ jọ mú.
Mọ́ gbé, mọ́ gbé.
Fọmi ó lẹ̀ fún sórí rẹ dàrú ni. Sórí rẹ dàrú ni.
Àmọ́ ẹ̀gbọ́n mi.
Kí ni sí ọ náà? Sọ́ọ̀nù àbádomi ni.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò rẹ̀.
Ẹ mọ ohun tí n fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe?
Àmọ́ pé
orí rẹ.
Ìbíkúnlé ló dín dùdú yà fún ọ báyìí. Ó fẹ́ pọmọ fún mi ní kí ló ló ṣe.
Ẹ pé nígbà tẹ́yìn àti ìyá mi ó kó olóko, ẹ pé inú oko tì mọ́ ẹni ẹ káàrí pààrọ̀ débi tí ẹ fi òkúta sí bẹ́ẹ̀ sì wá kó olóko gẹ́lẹ́ tán báyìí, àwọn àtàwọn kí bọ́n ti jókòó sábẹ́ gínú, èmi nìkan ni mò ń dá iṣẹ́. Ó dá ẹ̀gbọ́n mi o, ẹ mọ̀ bọ̀ ẹja ìjọ sí iṣẹ́ tí bàbá mi ní káṣe, wọn ò bá dá mi lò. Mo bá iṣẹ́ dé, mo bá pé mú mi. Ẹ wo bọ́n ṣe bẹ̀rẹ̀ sí àwọn pé bá domi nù, bàbá mi wọ́n lù mí bẹni tó ṣàwúrẹ́ ìyá ni. Ẹ wo wọ́n lù mí gbogbo aṣọ náà fàyàmọ́ lára.
Dàlẹ́ dàlẹ́, Ọlọ́run ní ṣe tiẹ̀ ń yà sọ orílẹ̀ tí ó ṣe yìí, ilé ní pàtàkì jókòó dèdí ọ̀n bàbá mi hàn yín nítorí lọ́bẹ̀ tẹ wà owó yóò wá sọ fún mi lọ sí ọ báyìí láì ṣe pé wọ́n fi ọkọ̀ wọ́.
Wọ́n ti lù mí lò.
Sọ́ndì àrò.
Wọ́n dáwọ́ jọ lù mí ní bàbá mi o.
Ọ̀ya nsọ́ndì àrò kẹ́ni àpòrò kẹjá lọ́ba fi sí.
Gbogbo àṣọ wọn lù mọ́ fàṣọ yàmọ́ lára ni o.
Ọ̀dà mo ti gbọ́.
Ẹ ǹlẹ́ o lé o, ẹ ǹlẹ́ o nílé. Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi ò sí nílé.
Mo sì fẹ́ gba nǹkan kékeré kan ni o.
Kí ni ò yá wa?
Ìsebẹ̀ ni.
A ní ìsebẹ̀.
Ẹ ní ìsebẹ̀. Bó tiẹ̀ jẹ́ bíntín.
Kò sí.
Àjọkẹ́, ìwọ àti ta ìyá wa ẹ̀ lẹ́.
Wọ́n lò sí ilé ni wọ́n sọ fún mi.
Àkọ́mọ ní ìkọ́mọ kẹ́yìn sùn náà lé ní sùn ní ẹ̀rọ ìyá wa. Tí ò sí ọmọ rí yín.
Kò sí nǹkan kan, mo fẹ́ ìsebẹ̀ bíntín ni.
Ìsebẹ̀.
Ọba ní kò sí.
Ọgbọ́n Àjọkẹ́. Tó o ti gbà pé mo ní ní tí mo gbé sórí kí lọ́ba ń gbé díẹ̀ wá fún mi, mo lẹ́gbẹ́ wá kí ni wá fún mi jáde. Àní kíni. Ẹ dákun, ẹ má bínú ìyá wa. Kọ̀mọ̀ pọ́sẹ́kù ni.
Èmi fẹ́ máa lọ gan lọ yọjú.
Kọ̀mọ̀ ó rí. Ìyá wa, ẹ wò.
Ẹ bíntín náà ni mo fẹ́.
Ilé ọ̀pọ̀jù tẹ́ ẹ lè lò lọ. Ọ̀pọ̀jù ọ̀pọ̀jù. Àbí n bá ń fi irú díẹ̀ sí.
Àwọn mo nírú ńlé.
Ẹ̀yin wà lẹ.
Ẹ má wulẹ̀ burú fún mi.
Ẹ káàbọ̀ ìyá wa.
Bó ti ń ṣe ni ọ máa ṣe.
Ó dà.
Tó ti gbọ́. Bó ti ń ṣe inú rẹ lọmọ yìí sì ti jáde. Bó ti ń ṣe ni ọ máa ṣe.
Ó dà ìyá wa. Ìyá wa, ọmọ yín náà ni. Ọmọ ni. Ọmọ ni ẹsìn ìyá wa.
Ní mo béèrè pé ṣé inú rẹ náà ló ti
Èmi náà mo bí, èmi mo bí. Ẹ ra ìyá wa, ṣé ń padà báyìí? Ẹ ìyá balẹ̀ dáadáa o. Àjọkẹ́ tó rí pọ̀ dára ni. Ṣé orí pọ̀ dára ni wọ́n mi ṣó fẹ́ pa mí? Ṣó fẹ́ pa mí ni? Ẹ sọ fi sí òní. Mo ti sọ fún pé gbogbo àti ìyá ìbá ti wá. Kódà tá a bá nílé tí wọ́n bá béèrè, kọ́ ọlọ́ba buhari fún wọn lódì kejì, ó fẹ́ pa mí nìyẹn. Tó mọ̀ pé tágbà bá rí lórí ìdùbúlẹ̀, tọmọdé bá kórè igi àkàbà kò lè rí. Lónìí sí nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ẹni. Èmi ló fẹ́ bẹ́ẹ̀ sọ́sọ́ fẹ́ pa mí ni wọ́n mọ̀ yìí. Mo ní ògbà tí ẹ bá ti ọgbọ́n tó bá ti béèrè ni ọmọ fún un. Ẹ Àjọkẹ́, ìmọ̀ ń kìlọ̀ fún ọ. Ìmọ̀ ń kìlọ̀ fọ́kọ́ ọmọ bẹ́ẹ̀ lórí ara rẹ̀. Ọ̀dà.
Ìyá mi, kí ló tẹ̀ ń gbọ̀n? Kí ló tẹ̀ ń gbọ̀n?
Ìyá mi, kò sí ohun tí ikán fẹ́ fi igi àgbọn ṣe.
Èmi ní ń gbà bí èmi ní ń gbà Àjọkẹ́ sáà má kó bá mi sáà sọnù lé sí sọnù lé kárí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ilé pọ́n mi kankan.
Ó yá, mo sá lọ.
Sọ́wọ́ náà mi ni, sọ́wọ́ náà ń lomi ìwẹ̀ mi ni, sọ́wọ́ lomi ìwẹ̀ mi ni.
Èmi ò lómi ìwẹ̀.
Àmọ̀ pé
Ìyá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá mi.
Kí ló fariwo báyìí?
Sẹ́ni mo lọ lọ.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ìyá mi.
Ní dáṣá.
Ìyá mi, mo pọn mi kalẹ̀ sí balùwẹ̀. Mo pé mo fẹ́ fi wẹ̀, àmọ́ pé sì bọ́ sídìí omi, ó sì fi wẹ̀. Ó dáa, àmọ́ pé o ọba ń pọn mi sí, ọba ń pọn mi mí, ọba nírọ́ òun ò lè pọn mi.
Ilé pọ́n mi kankan, sẹ́wọ̀n náà kì í lomi mi, sẹ́wọ̀n kì í fomi mi wẹ̀, ṣé tó bá fomi mi wẹ̀ sọ mọ́ ń pọ̀n mi.
Ṣé nǹkan ọmọ sí ọ? Sẹ́gbọ̀n rẹ náà ló ń bá wí bá ọmọ gan o. Ebe ìwọ rádaràda ganan. Àwọn ẹgbọ́n rẹ pọn omi kalẹ̀, ó gbé omi rẹ̀ ó fi wẹ̀, ó ní ọ̀pọ̀n mi fọwọ́ wá di ìṣòro fún ọ. Ṣé ó yẹ kẹ́gbọ́n rẹ ọmọ pọn mi wẹ̀ fún ọ? Àbẹ̀wò nìbàjẹ́ inú ìwọ àjọmọ́dodo rádaràda. Ọ̀pọn mi kalẹ̀ kẹ́gbọ́n rẹ ó fi wẹ̀ mọ́, ó tún pọn mi rẹ̀ kalẹ̀, ọwọ́ á gbé ọlọ́rẹ̀ fi wẹ̀. Ó yá, mo díjú kí abẹ́ kọ́ lọ́rẹ̀ pọn mi wẹ̀.
Ìyá mi.
Kọ́ lọ pọn mi wò. Àmọ́ pé
Ọmọ bàjẹ́ ò ṣe múròdì.
Àmọ́ pé wọn ò bí ọ̀dà, ọ gbọ́dọ̀ mọ́ pọn omi o. Tó o bá pọn omi nínú ilé yìí lónìí, wọ́n mọ èmi rẹ tì. Fọkàn rẹ balẹ̀ ń tiẹ̀ o, yóò pọn mi fún ọ, ó sì fi wẹ̀.
Ìyá mi, ẹ̀rí pé ìdí ti jáde lára.
Ń jáde ní gan rí bẹ́ẹ̀. Ìwà ìtẹ̀wá.
Ìbàjẹ́ ara rẹ̀ pọ̀ jù.
Ìsìgìsì lẹ́nu jọ́ mẹ́ta yìí. Torí pọ́ùn làbí káyìn ní yáyọ.
Wo Àdìgún, ná dáadáa, ọ̀sá mọ̀ pé afọ́fun gbẹ̀mùkẹ́ tayò bá nà kọ́ sí yánmọ́yánmọ́.
Tààmì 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 tá. Bá a fún Bá a fún èrè láyè kòrò ní yóò gbọ́n.
ọkùnrin ṣẹ̀ṣẹ̀ mọ́ ẹ jìyà. Èmi wọ́n wèrè tayò lọ.
Olùdójú ẹ̀sẹ̀ yóò gbọ́ ọ̀rọ̀.
Ó dìdì rè, ó dìdì rè.
Ó dìgbẹ́ nìkan bá jẹ́ yányán.
ìyá náà ló sì jẹ.
Lọ́ọ̀rì lọ́ọ̀rì bí n bá pọ̀ tán. Àtèyí tó kéré nínú ilé yín àtàgbà ilé yín ọwọ́ àlọ́kọ́ wa wọ́n ti wá gbá wọn papọ̀ èmi ọ̀tá.
Àdìgún, èmi ló ń sọ̀rọ̀ sí báwọn.
Ìta lè ní ọ́.
Ó béèrè lọ́wọ́ ìyá rẹ ni.
Gbé kí ni?
Níwọ̀n kó tó pé ẹrú ni ọ́, sọ mọ̀ pé ẹrú ni ọ́? Nínú ìtàn rẹ ta tún gbọ́ agbọ́pọ̀ máa lè ní ọ́. Wọ́n gbóyún rẹ wá lọ́kọ̀, gbóyún rẹ wá lẹ̀ yìí ni. Síbá rí bá ṣe ń lu ọ̀n lé yín, wọ́n máa lọ ọmọ gidi kan, ọmọ tán bá bí nínú wọn máa ló bá wọn. Ọ ẹrú ni ọ́.
Èmi lẹ́rú.
Ẹrú ni ọ́.
Kò ní dáàbò èmi lẹ́rú. Kò ní dáàbò èmi lẹ́rú.
Alùpùpù mọ̀jọ́ ó lé olórí igun ni wọ́n kọ́ tó ti kékeré parí bí igun àwọn tó ju orí kà mẹ́sàn-án kà á.
Ọ ti sọ̀rọ̀ sára.
Wọ́n náà wọ́n bẹ̀ jìyà.
Ẹgbẹ́nu yàsán.
Mo ṣáájú ẹ̀ débi o.
Ẹgbẹ́nu yàsán. Àlàmú, olórí burúkú ọ̀rọ̀ ń bẹ lẹ́nu tiẹ̀ náà. Ìwọ tó ní ìjàpá rẹ sọ pé Elédùà ọkọ̀ ojú burúkú sí ọ, ṣé ẹ̀yìn rẹ nìwọ náà kọ sí Elédùà ọ̀hún? Àwí ọ̀n sọ̀rọ̀ burúkú lẹ́nu bí ẹyẹ. Kí ló dé?
Ọ̀rọ̀ ń pọ̀.
Ọ̀rọ̀ tí mo sọ òun ló wọ́.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó pọ̀.
Pánú rẹ̀ mọ́ kó tó sórí mi kúkú.
Bí mi nífẹ̀ẹ́ mọ́ mẹ́yọ́ fẹ́ o, ọmọ gbá aláre mọ́sẹ̀ yọ o, mọ́mọ́ gbá aláre mọ́sẹ̀ gígùn, mọ́mọ́ jọ ìforúfòkùnkùn náà kọ́ ni mọ́mọ́ rojìjì ayaba látẹ̀sẹ̀ lọ. Àdìgún wá, kí ló dé? Etí ajẹ́ tójú rẹ̀ kọ́rẹ́ lọ́ba o. Ìwọ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ tún ti jà. Kí ló tún dé, kí lẹ tún jọ fàpọ̀ báyìí, kí ló fàjà láàrin yín?
Ìyá mi, ẹ wo bọ́rọ̀ bá ti rí ni ẹ ṣàlàyé fún mi o. Ẹ wo, ẹ má fi ẹ̀kọ́ tanná fún mi ìyá mi. Ẹ wo, ṣé lóòótọ́ pé ẹ̀yin kọ́ lẹ bí mi, ọmọ àlè ni mí? Gbogbo bí mo ṣe jọ́ ọmọ àlè bọ́n ti wá gbé mi tọ́nu lé, gbogbo làwọn ọ̀rẹ́ mi ṣàlàyé fún mi.
Olórí burúkú wo ní sọ̀sọ̀kùsọ èèyàn fún ọ? Wèrè wo ní sọ̀sọ̀kùsọ lẹ́nu tó lóun sọ̀rọ̀? Ṣé ìyá méjì mọ́ bí yàn ni? Èmi tẹ̀mí bí ọ̀rẹ́ o. Wo inú mi tí mo fi rù ọ lóṣù mẹ́sàn-án ni, òkun tí mo fi kúnlẹ̀ lé ọ lórí rèé. Èmi lèmi bí ọ, àwọn wọn mọ bí wọ́n ti rí torí burúkú tí wọ́n ń pa á kí. Ńbọ̀ ló ti gbọ́dọ̀ ọ̀rọ̀ rádaràda bá ń
Ìyá mi, ẹ wo, ìdí ayò ni mo ti ń bọ̀. Gbogbo bí mo ṣe jọ́ ọmọ àlè tó ti wá gbé mi tọ́ gbogbo ẹ̀ náà sọ fún mi.
Ọ̀rọ̀ dí ayò, ọ̀rọ̀ dí ayò lọ wá kàkún lọ sọ di bàbàrà báwọn. Ọ̀rọ̀ gidi kan wo ló fẹ́ tìdí ayò jáde? Oko jatẹnu bọ́jọ lọ̀rọ̀ dí ayò. Rọ́dẹ̀rọ̀dẹ̀ ni wọ́n bá ti mùmú kú mu yóò tó ìsọkúsọ wọn mọ̀ sọ bí igbá. Wo èmi tẹ̀mí bí ọ̀rẹ́ o, gbogbo ìsọkúsọ tẹ́nikẹ́ni bá ń sọ mọ́ dán lóhùn o, mọ́ tiẹ̀ wo bẹ̀rẹ̀ rárá.
Irú ọ̀rọ̀ rádaràda wo nu? Ṣé ìyá méjì àmọ́ bí yàn ni? Dákun lọ rè gbóúnjẹ rẹ nu léjàre. Àwọn ẹ̀gbọ́n rẹ ti jẹ oúnjẹ tiwọn, oúnjẹ tiẹ̀ ní bẹ ní ilé ìdáná kí wọn náà gbé kọ́ jẹ́ńjẹ rẹ. Àbí àgbọ̀rọ̀ rúnrún ni? Ṣé ìyá méjì àmọ́ bí yàn ni? Èmi mo bímọ mi, ẹnì kò sì lè pìtò orí burúkú kan fún un. Àbẹ̀wò rádaràda.
Bàbá, gẹ́gẹ́ bí mo ti ń bọ̀rọ̀ mi lọ, kò dá mi lójú pé ìyá mi àti bàbá mi fẹ́ràn mi. Kò sì dá mi lójú pé àwọn náà bí mi. Wọ́n kàn fi ẹ̀kọ́ tanná fún mi ni. Torí gbogbo àwọn ọ̀rẹ́ mi tájíjọ wọn ń tayò àti gbogbo àwọn tájíjọ ń sọ̀rọ̀ lábà, gbogbo wọn náà jẹ́ kó yé mi pé wọ́n ti ń lu ọmọ gidi kọ́ náà lò mí pé àwọn kọ́ náà bí mi. Ẹ wo èyí ló wá kọ mí lóminú tí mo fi ní kí n wá bá yín. Ọ̀rọ̀ ò yé mi mọ́ bàbá.
Bó ṣe rí lérò ọkàn rẹ sí ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó mà ṣe o. Àìmọ̀túnmọ̀ rẹ̀ ni ò jẹ́ kó yé ọ. Àwọn ni wọ́n bí ọ. Gbogbo àwọn tí wọ́n ń hùwà àìtọ́ sí ọ, ọgbọ́n ni wọ́n ń kọ́ ọ. Tí wọ́n bá fi ọ́ lẹ̀ kó mọ̀ dàgbà lọ nínú ayọ̀, ayọ̀ náà máa pààyàn lórí, kì í jẹ́ kẹ́mi ò tètè gùn. Ọgbọ́n báwọn wọ́n ń kọ́ ọ lẹ́kọ̀ọ́ ńlá ni tó fi lògbé sí ayé rẹ̀. Ẹni tí ò bá jẹ́ kíkan kò lè jẹ́ dúndùn. Ojú ọwọ́ rẹ wò kó wẹ̀yìn ọwọ́. Ó ti yí ọ báwọn. Ìwọ ni kó o farabalẹ̀ dáadáa. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe fún ọ lásìkò yìí, ẹ̀kọ́ ni ó jẹ́ fún ọ lọ́la. Ó ti yí ọ torí ìwọ náà ń bọ̀ wá dáadáa yá lé tó bímọ tiẹ̀. Ẹ̀kọ́ wọn dáadáa. Ẹ fi nira kọ́ mọ kó lè rí dẹ́kun. Ó ti yí ọ.
Ó ti yé mi.
Má fi inú bínú.
Èyí tẹ̀ sí sọ ẹ̀, ó ti bomi sí ọkàn àyà mi.
Ọ̀kàrẹ̀,
Ó dà, ẹ ṣe. Bí Àdìgún ọ̀rẹ́ mi bá dé, ẹ bá ń sọ fún pé mo béèrè rẹ̀.
Ó dà.
Ó dà, ẹ ṣe ń gbọ́ta.
Kíni? Kíni? Ṣé ìṣẹ́kọ̀ yìí ló padà pa bàbá wa báyìí? Ikọ́ ìmọ̀ ti ń pọ̀ jù.
Àfàìmọ̀ ẹ̀gbọ́n mi. Síbẹ̀ ń gbọ́, síbẹ̀ ń gbọ́, síbẹ̀ ń gbọ́ bó ṣe ń wúkọ́.
Bàbá yìí yóò jásẹ́ o.
Ètí tiẹ̀ wá ń dùn mí jù báyìí, òun ni tìyá mi. Ìyá mi ti ń sáré sókè sódò. Ẹ ṣé tí bàbá mi bá wá gbá ìsànlẹ̀, ṣé ìṣe ìyá mi ní ó gbé báyìí?
Ìwọ lọ́wọ́ mọ bó ṣe báyà mi rẹ̀ sọ̀rọ̀. Torí mi ti bá wọn sọ títí títí wọn ò gbọ́. Kọ́ fi bàbá yìí lẹ̀. Kó jásẹ̀ bí ó bá jásẹ̀.
Àbí o.
Kí n tèmi gan. Kí ló há ọ lẹ́nu?
Kájẹ gbọ́ pé a mọ̀ pé ponú. Ṣé kò ní jẹ́ kẹ́yìn fi làákàyè tí yín kẹ́ ẹ fi tọ́ sọ́nà pé bóyá jẹ́ kó rí ni o, bóyá jẹ́ kó rí ni o? Ẹ̀yin méjèèjì ẹ wá ṣe kátà kàtà kátà kàtà bí ẹ̀yẹ̀ bákà. Ẹ̀gbọ́n mi, ẹ̀gọ́ o.
Orí rẹ burú dànù. Èmi ló ń bá sọ̀rọ̀. Dákun, tí òkè Ìbàdàn wọn bá gba màálù, sí ẹnu aláàrò ni wọ́n ti gbọ́? Ǹjẹ́ o mọ̀ pé wájú ló síwájú kí pàkọ́ tó tẹ̀lé? Èmi ló ń bá sọ̀rọ̀ báwọn.
Èyí tó yẹ pàfi.
Ẹ̀gbọ́n mi, ẹ fàdìgún lẹ̀. Ẹ má jẹ́ Àdìgún pa bàbá wa kó tún pẹ̀yìn náà.
Àbó rí ìmọ̀ ń yẹnu sí mi lára.
Àdìgún òun tiẹ̀ tí wàá bàjẹ́, ó ti bàjẹ́.
Ká ló dúró ni, ń fọ pákó mọ́ ọ lórí ni. Èmi ti ń ráyè.
Bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá mi. Bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá mi, bàbá mi, ẹ pẹ̀lẹ́.
Kò wá ní kíní ọ̀hún dún bí ìgbà yà ń báyìí ni kò wá ní.
Ẹ pẹ̀lẹ́ bàbá mi, ẹ mu díẹ̀ nínú àgbo yín, ẹ mu díẹ̀.
Mo ti mú lẹ́ẹ̀kan.
Bàbá mi, ẹ ti fẹnu sọ díẹ̀. Bàbá, ara ríre lóògùn ọ̀rọ̀, ẹ fẹnu sọ. Bàbá mi, ẹ mú kíní, bàbá mi, ẹ mú.
Kò lọ ní.
Ẹ mú bàbá mi, bàbá mi, ẹ mú, ẹ mú bàbá mi. Ẹ pẹ̀lẹ́ bàbá mi, bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìyá rẹ̀ ńkọ́?
Wọn lọ́dọ̀ yá àtàbí tẹ́ ní ká lọ gbowó kókó ni.
Kò yóò tí ì lọ nísìnyí. Kódà ẹ̀yìn.
Ẹ pẹ̀lẹ́ bàbá mi, bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá mi, ẹ pẹ̀lẹ́.
Kí n tiẹ̀ rí wọ́n wú jálẹ̀ ni.
Bàbá mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ wá lọ sí ọ̀dọ̀ olórí ẹbí. Bí mo ní kán dákun, wọn kọ fẹ̀rẹ́, wọn yọjú sí mi. Ó ṣe pàtàkì lọ́rọ̀ láti sọ.
Bàbá mi, bàbá mi, ẹ jẹ́ kí ìyá mi dé náà. Bí ìyá mi bá dé, kéèké wà lọ́pọ̀ lórí ẹbí wa, n ò lè fẹ̀yìn nìkan kalẹ̀ bàbá mi.
Irọ́ pé ìkànnì àwọn ẹ̀gbọ́n rẹ̀ pé àmọ̀ pé àbí ẹ̀gbọ́n rẹ̀ kí wọ́n wá dúró tì mí kí wọ́n sáré lọ.
Àmọ́ pé àti ẹ̀gbọ́n mi, ẹ wo ẹja fọ̀rọ̀ wọn kalẹ̀ náà kó lọ́ọ́ sà fún yín lálàáfíà bàbá mi. Bàbá mi, kó àlàáfíà ló kọ́ sí kókó náà, ẹ fọ̀rọ̀ wọn kalẹ̀.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, Àdìgún.
Ìyẹn bàbá mi.
Ikú ìpẹta lójú wọn.
Àṣẹ bàbá mi.
Kò sí tí ó ṣe mí.
Àṣẹ bàbá mi. Bàbá mi mọ̀ dáyà já mi.
Èyí dáyà yà wọ́ ló bá ń pè é lórí ẹbí wa. Bí ó ṣe jókòó bí ó ṣe bá mi náà rí, kò sí tí ó ṣe mí.
Dá bàbá mi.
Ara mi ti yá.
Bàbá mi. Bàbá mi.
Kárí.
Bàbá mi o. Bàmí àgbà o, bàmí àgbà, bàmí àgbà. Ẹ ẹ
Adigun.
Bàbá mi, bàbá mi o.
Àjíbí.
Dáadáa ni.
Bàbá ẹ̀ ń kọ́.
Ẹ wo bàbá mi náà ní pé kí n pè yín wá o, pé kẹ́ ẹ sáré yọjú sáwọn báyìí báyìí báyìí.
Bàbá rẹ pé kí ó pè mí wá.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Kí ló ń ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ tí ò lè wá bá mi?
Ah, bàbá mi, ẹ wo àárẹ̀ wọn ti lè sí láà lówùrọ̀ yìí.
Àárẹ̀ rẹ̀ tún ti dé.
Ó ti dé o.
Bó o ní ti ń ṣe?
Ẹ wo gbogbo àlọ́ àti àpamọ̀ tán pa kò sí èyí tó gbàbí kankan yé mi bẹ́ẹ̀.
Ọ̀dà kò burú. Ẹ ìwọ ọmọ lọ, wọn ò bọ̀ ọ́ nísìn.
Bàbá mi, ẹ jẹ́ ìjọmọ lọ.
Ṣé o rẹ̀ ọ́? Àìbóníṣẹ́ rìn, wọn ò bá ọ, ṣé wọn ò ní múra ni? Wọn ò bọ̀ ọ́.
Kódà bàbá mi.
Wọn ò bọ̀ ọ́, mo ti bọ̀ ọ́ tán.
Kódà.
Jẹ́ múra.
Ẹ káàsán ìyá mi.
Òde. Kí ló dé?
Àwẹ̀lẹ́ ni ọ, àwẹ̀lẹ́ lalákọ̀ọ́bá, àwẹ̀lẹ́ fẹsẹ̀ ló fẹnu kọ.
Kí ló dé? Ìwọ àti ta lójó ń fà?
Ọ àtàjíkẹ́ ni ọ, àwẹ̀lẹ́ ti kọ́ bá mi.
Ẹ wo ìyàwó, ẹ mọ́ dáyà mi lóhùn o. Àìsà nígi lọ́gbà ká mọ́ mi òsì rẹ̀. Ilé ayé sì àlè koko bí ojú ẹja, ọ̀run lè koko bí ọ̀tá, Èdùmàrè ò sì dẹ́ta gbé.
Dúró ná. Kí ni ìtumọ̀ o? Àti pé ọwọ́ àwájú mi ò pàṣàmọ̀. Ká lè yípo ọmọ rẹ̀ dúró tá ń kọ ẹ.
Ẹ má bínú ìyàwó.
Níwájú mi. Àbọ̀ ọmọ bí mo ṣe jẹ́ sí ọ, ìyá rẹ̀ mo jẹ́. Kí ló wọ́ fún àwọ̀ àti Àjíkẹ́ pọ̀?
Ebi jẹ́jẹ́ mi mò ń kọjá lọ tíyàwó Àjíkẹ́ sì pè mí pé náà lè bá wọn ra nǹkan wá, mo sì pé ìyá mi rán mi iṣẹ́ pé òun ò lè lọ.
O ò lè lọ. Ṣé òun tó sọmọ nù? Sòótọ́ o.
Mo sì wí wọn pé mo wí wọn pé ṣe mi báwọn náà lọ́mọ ṣe rán ọmọ tiwọn náà.
Bàbá tún fẹ́ bu nǹkan, wọn á yín báyìí lè bu àgbà. Ó ti bù, ó tiẹ̀ yẹ kó lè wo ọlá wípé onírú rẹ̀. Bí mo bó ti wù kí n jù ú lọ, a sì tún fẹ́ jọ dọ́gba. Kò yẹ kó rí kó ṣe báwọn. Ṣọwárí òde, ọ̀rọ̀ Àjíkẹ́ ò lè tó báwọn. Ọmọ ẹni mo ní, wọ́n bá sọ̀rọ̀ àìmọ́ alájà kápá jẹ́ ẹ̀ mo mẹ́ni mo ní. Tó ti yọ àṣọ òní láyàláyà kọ́gbọ́mọ tòlótòló abọ́sibọ́ sí ọmọ pẹ́pẹ́yẹ àkókò kò ní ń ṣe fún ọ. Wọ́n bá sọ̀rọ̀ ọkọjá yìí o, ó tiẹ̀ dá báwọn. Wọ́n máa kó lọ sí ẹ̀yìnkùlé ilé ìdáná ọyọ́ yẹn kó ṣe é kọ́yọ̀ kó gbómi ọkà kaná gbé kinní wọn fi jókòó, kò sí wàhálà fọkàn rẹ.
Níbo la wà mọ̀ táyé ìwà ń lọ? Ibo láyé kọrí sí?
Ẹnà ọ̀rọ̀ náà bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsọlẹ̀.
Ẹ kú ìbánidárò ara mi. Ọlásùpọ̀ lọ. Ọ̀run dẹ̀dẹ̀ kó dẹlẹ̀ fẹ́ni ó jáde láyé. Àmọ́ yé lódùmarè. Nítorí pé ohun Èdùmàrè náà ló ṣe gbàgèrè lọ́wọ́ sédòsédò. Ohun adániwáyé ló gbọ́kọ́ lọ́wọ́ ajíròkó igbá.
Ẹ wò ó, bó ṣe wà láwùrà bí ní ṣe ń ṣọlá. Ọba ajíni, ọba apani, ọba amúni, ọba anọni, ọba adéni, ọba atúni. Kí lolódùmarè ò lè ṣe? Gbogbo ohun tó bá ṣe, àrà ló dá, àrà ló dá. Ẹ ló fi ní kí Ọlásùpọ̀ kó fi ikú ṣàgbàna. Ta ni wá tá a fẹ́ pè lẹ́jọ́? Alápàdúpẹ́ lolódùmarè. Ẹ jẹ́ a dúpẹ́. Bó bá yà ní wèrè, kí làwọ̀ ẹ̀dá lè ṣe? Bó bá pé kó mọ ọjọ́ kárí ayé, kí la lè ṣe? Kò sí ohun tá lè ṣe. Àmọ́ kàn ṣe pé irú ìjókòó yìí kò yẹ kó jẹ́rú mi ni wọ́n bá yín wà ń bẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, bá a bá wí lónìí, ó ṣeé ṣe ká mọ́ lè wí lọ́la mọ́. Ọjọ́ òun rèé bí àná o, tí Ọlásùpọ̀ pé òun fẹ́ pọ́ngun. Mo ní àṣewò, mo ní ó ń sọ̀rọ̀ bí ẹni tí tẹ́tẹ́nu ń rùn. Mo ní àṣewò lòún bẹ́ jáde lẹ́nu Ọlásùpọ̀. Àṣé Ọlásùpọ̀ àti kú wọ́n ti jọ ń jẹun nínú àwo tó ń ganran tó. Ẹ pé ń wí àbí kí lẹ wí?
Ẹ wí, ẹ̀yin lẹ lọ́rọ̀, ẹ máa sọ.
Bàbá, ẹ má wulẹ̀ tún àròkàn ń bẹ̀yìn àgbàlẹ̀ pé àròkàn ní fẹ́ kó àsùn dá. Ẹ wí.
Ó dáa, òun wí, ọba ìmú nǹkan rin. Àsọ̀ọ́lẹ̀ tí Ọlásùpọ̀ wí rèé o, kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ o. Lọ́jọ́ ọ̀hún lọ́hùn, bí n bá sọnù kẹ́ ẹ mọ́ èmi o, nítorí èmi nìkan kọ́ ni mò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní gbogbo kòkó pátápátá tóun ní láti irun orí dé ìkànnà ẹsẹ̀, ó ní kàn kó gbogbo rẹ̀ fún Àdìgún. Ẹ gbọ́ mi, nígbà tí ó bùṣe gàdà, ó pé ilẹ̀ òun ti ń bẹ ní Mọ́jọ́dá tó tó odindi ìlú, ó ní Àdìgún náà ló ní o. Ó pé oko ẹ̀gẹ́, oko obì, oko rọ́bà, oko ọ̀gẹ̀dẹ̀ tóun fi gbogbo ẹnu gbogbo tẹnu ń jẹ, ó nìkan kó fàdìgún. Ẹ ó yóò kàn yín, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Nígbà tó dórí ilé rẹ̀, gbogbo alamọ̀pẹ́lẹ́ mẹ́rin náà ló ní. Ó ní kí wọ́n kó mẹ́ta fún Àdìgún. Ó ní kí ẹ̀yin kẹ́ ẹ fọwọ́ mú ẹyọ kan tó kù. Bó o ti ń ṣe hàn ilé mi náà ń ṣe o, wọn ò mọ̀ pé ó nítumọ̀ o. Àmọ́ nígbà tí ó wàá ṣe dáa, ṣé ẹ wá rí ilẹ̀ rẹ̀ eléyìí tí ń bẹ lórí iyanrìn bíi ìjẹ́ ọ̀nà mẹ́ta náà kọ́ nílé ọ̀hún.
Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn wà.
Ní kọ̀ọ̀kan mẹ́ta, ó pé kan pín fún gbogbo yín ní kọ̀ọ̀kan. Ó pé èyí ló kàn yín. Mo wíire àbí wọn ò wíire?
Ẹ wí, ẹ wí.
Ẹ gbádùn.
Agbádùn bàbá.
Jọ ń pẹ́ ìgbádùn.
Agbádùn.
Agbádùn.
Ẹ gbádùn. Ṣé mo wíire?
Àyìnbó ìgbọ́ búburú lẹ́nu abọ́rẹ̀ abọ́rẹ̀ mọ̀ ń bá burú bọ̀. Ẹ dákun, ẹ wíire o. Bí ìyá mi ò bá lè sọ̀rọ̀, èmi ò sọ̀rọ̀. Ẹ kí lẹ ṣe fún mi? Ẹ wíire. Ẹ lẹ́kẹ̀ẹ́ sọ lórí ẹbí. Ẹ kí lẹ ṣe fún mi? Mo lẹ́ wíire.
Ẹ wo ẹ bàbá ẹ ní ká.
Sẹ́nà mi ẹ wíire.
Ọ̀rọ̀ yóò di ìdojú rí. Torí Ọlọ́run, mo fi lédùn àbẹ̀yìn, ẹ má bínú.
Ọmọ àlè ló bí.
Rárá o.
Níwájú olórí ẹbí.
Ọkọ mi náà lọ dáṣẹ rẹ. À ń jẹ́ tí mọ̀mí ẹ bá rìn kùnrin lọ́ọ̀ mi rí ni.
Èmi ò lè sọ o, obìnrin ló mẹni tóun bímọ fún. Adé mọ̀ wílé níwájú mi ló sọ mí dabọ̀ rẹ̀ ọ̀sán kan.
Ẹ wo, ẹ má jẹ́ nǹkan yìí. Orí tá a fi gbági gbọ́pẹ̀ torí náà ò bá fọ́, orí náà ń padà bọ̀ wá dorí àpésìn. Ọrùn tá a fi rẹrù rẹrù tọrùn náà ò bá kán ń padà bọ̀ wá léjìgbà lẹ̀kẹ̀. Ẹ wò mí, ara tá a fi gbági gbọ́pẹ̀ tí ó fà ya, ó ń padà bọ̀ wá lo mọ́sáàjì aṣọ ọba tí ń koná yanran yanran. Ẹ wò ó, àṣé lóòótọ́ lòwe àwọn àgbà pé bá a bá pẹ́ láyé tá ò kú, á jẹran tó jẹrin lọ. Bá a sì pẹ́ láyé tẹ́lẹ́dùn tètè gbẹ̀mí wa. Ẹ wò mí, á jẹja tó ju tàbúlù lọ.
Ọ̀rẹ́ mi, gbogbo àsámọ̀ tó ń pa látàárọ̀ yìí ó kú yé wa, a máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ọpẹ́ ni, ọpẹ́ ni. Bọ́n bá ń ka ọlọ́rọ̀ nínú ìlú yìí, ọ̀rẹ́ mi wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, òótọ́ ló pa.
Ẹ kò tí ì débẹ̀ o, ààyò ni ṣùgbọ́n ebi ò pa wá.
Ó ti tó bẹ́ẹ̀. Àmọ́ gbogbo tá à ń sọ dùn o, ọmọ tó ní ó gbẹ̀mí wá dà.
Ewu ti fún lọ́ràn gan. Sóúnjẹ láwa jẹ́ ń bí ni, ọ̀jẹ̀ láti lè ní.
Ọ̀rẹ́ wa mọ̀ rí sí i. Ibi tọkànjú ẹni bá so sí, ibẹ̀ láti kàn ó. Ọ̀rẹ́ rẹ ló wọ ọlọ́ọ̀ni bá náà tó bá yàrá sọ̀ọ́ nítọ́jú rẹ̀ ni.
Oní ẹ ti gbé ní.
Yóò yí ọjà rẹ̀.
Bẹ́ẹ̀ bá ti nílò sí kẹ̀kẹ́ sí mi.
Kò sí sọ̀rọ̀.
Yóò yí ọ.
Tèmi ni ọkọ bá ń ṣẹ́.
Ní kí ni sanra ọ sí mi ni.
Ọ̀rẹ́ ò tí ì fàjà o, ebi ẹ bá lè dáràn sí mi lọ́rùn dé ni.
Àṣẹ ní dáràn, àrà àrà ládàá sí.
Ẹ forí rìn délé lónìí.
Ẹran ìgbẹ́.
Ẹran ìgbẹ́.
Kò sẹ́ràn gbẹ́ ni.
Ẹran ìgbẹ́ fẹ́ dé.
Ìyá mi, ẹ̀yin àgbàlagbà náà lẹni tó bá ku òòṣà tó bá kabọ rẹ̀, irúnmọlẹ̀ ó jẹ̀kọ. Ẹ dákun, èmi rèé, ẹ̀yin rèé, àbúrò mi rèé. Kí ni ohun tó ṣẹlẹ̀ gangan? Ẹ dákun, ṣé bàbá òun kọ́ ló bí wa ni? Ṣé òun kọ́ ló bí mi àtàbúrò mi ni? Torí kò yé mi ni o.
Bẹ́ẹ̀ ni, torí bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, bàbá mi ò ní pín ilẹ̀ ọlọ́ràá fádìgún lásán lásán kó wá pín ilẹ̀ aṣálẹ̀ fẹ́mi àtẹ̀gbọ́n mi.
Adúrú mi. Ah, nígbà o.
Ọlásùpọ̀ Àkànjí, Àkànjí òdí ara rẹ̀ sọ ọmọ bádùn ẹlẹ́kọ̀ọ́rọ́, Àkànjí tó torí kọ́mọ ó lè pọ̀ lẹ́yìn òun tó dolówó ẹyọ, Àkànjí òdí tó bínú lọ rèé ràrán ńlá wọn nítorí kíni? Ó nítorí kóun lè fi pọnmọ pẹ́pẹ́pẹ́ ni. Ṣé rójú ayé rẹ báyìí? Sórí bó o ti sẹ̀yìn rẹ, ọmọ sí o, ẹni tá a fẹ́ tí ọ̀fẹ́ ni kí ló ajá mọ́.
Ìyá mi, gbogbo ń tà ń sọ yìí kó papọ̀ mọ́ ń tà béèrè lọ́wọ́ yín. A ní ṣé bàbá yìí kọ́ ló bí wa ni?
Ẹ̀yin ọmọ mi, àròkàn àròkàn ní mẹ́kún àsùndàkẹ́ wà. Mo rántí ibi tèmi àti bàbá yín ti bẹ̀rẹ̀ ni, torí pé látilẹ̀ pẹ̀pẹ̀ tí mo ti fẹ́ láàárọ̀ kùtùkùtù ayé mi ni mo ti mọ̀ pé mi ni mo nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú, kò nífẹ̀ẹ́ mi. Ṣé wàá rí béèrè tẹ́ béèrè lọ́wọ́ mi? Òun ló bí yín, bẹ́ẹ̀ ni òun ló dáṣẹ́ ẹ̀yin méjèèjì. Èmi ò bí yín fún bàbá méjì, ṣùgbọ́n bó ṣe fẹ́ ṣe nǹkan tiẹ̀ ló ṣe ṣe òun. Ṣe rí ntẹ́mi kàn fẹ́ sọ fún yín ni pé ṣe rí n tó fún yín òun, àdúrà ní kẹ́ ẹ fi tì í. N tó wù láti fún yín ló fún yín òun, ó fún yín ló pa sálẹ̀, bó ti wù kó pín nǹkan rẹ̀ ló pín un.
Ìyá mi, bó ni wọ́n ṣe fẹ́mi àtàbúrò mi lóko aṣálẹ̀ tí wọ́n wàá fún un ní ilẹ̀ ọlọ́ràá, ẹ sì ní àgbà bẹ́ẹ̀? Ìyá mi, yóò le díẹ̀ o.
Ẹ mọ̀ jẹ́ ó le o, ẹ mọ̀ jẹ́ ó le o, Ìbíkúnlé, mọ̀ jẹ́ ó le o. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ọ? Ṣé wọn wàá tó ọ bí kí mọ́tò ọba sọ̀rọ̀ ni? Àti wọn náà mọ̀ pé.
Ṣé àwa gba ilẹ̀ aṣálẹ̀ báwọn ni?
Ohun tí ò yé mi nù.
Ẹ gbà bẹ́ẹ̀ ni.
Kẹ́gbọ́n mi gba gbogbo ẹ̀ mọ́ yọ̀ǹda.
Àbí ẹ̀ mọ̀ gbàṣẹ tí ń sọ.
Tẹ́lẹ̀ náà nǹkan ebi obìnrin wọ, ebi ilé ọkọ rẹ lọ ń lọ, àtàṣálẹ̀ àtọlọ́ra, èwo lọ fẹ́ nú ẹ̀, èwo ló yẹ kó fẹ́ nú rẹ̀? Wo Ìbíkúnlé, ìwọ mo ní bá sòótọ́ ọ̀rọ̀ o. Sórí tí bàbá yín fún ọ̀hún, àdúrà táwọn gbàsẹ́ lẹ́dùá ni wípé kò dìrún kò dìgbà. Bẹ́ẹ̀ ni mo sọ, bó ti wù ú tí ó pín nǹkan rẹ̀ ló pín un. Ó fún Àdìgún, ó fún nílé ọlọ́ràá, ó fún wọn lóko aṣálẹ̀. Máa bá yìí. Ẹ̀yin ọmọ yẹn gbọ́ nǹkan kan o, ẹni tó jogún òtẹ́ ni ogún gbé o. Àràkún laṣọ gbági o. Bí bàbá yín ló ṣiṣẹ́ ogún rẹ̀, bó ìṣèwù tí ó pín nǹkan rẹ̀ nu. Ẹ̀yin náà gbàdúrà ká ẹ lè ṣiṣẹ́ tiyín, tẹ́yin náà fi ilẹ̀ dọ̀mọ́. Ntẹ́mi ọ̀ sọ fún inú agbójúlógún fira rẹ̀ fún síta ni o.
Ẹ wo ìyá mi, yóò lè díẹ̀ o.
Kọ́ ní ọmọ jì ó lè sẹ́ ẹ̀ sọ̀rọ̀ mi ò yí ọ ni.
Ìyá mi.
Ṣé ọ̀dà ṣé tuntun yín bá sí Tóyín bí kí mọ́tò yín bá sọ̀rọ̀, ṣé ẹ tún lẹ́nu mi rùn ní báyìí? Ṣé ńgbà tó ti pín bó ṣe lóun ó pín, ṣáwa náà bá àbúrò yín àbí àbúrò tiẹ̀, ẹ̀gbọ́n tiẹ̀, ṣé ẹ̀ mọ́ bá jìjàdù oko ni? Àní ẹ fi ilẹ̀ ẹ wo, mo ti pòwe kan ní ìsìn tí mo fẹ́ kẹ́ ẹ di oyè ẹni ó jogún
Tó dáa kéèyàn jẹ́ kúrò nígbà tí bàbá ẹni ń bẹ láyé, kí bàbá ẹni tí wá kú tán kéèyàn rò pádùn ló kù, kéèyàn ti wá mọ ìjẹkúrò. Ẹ wo ẹ̀gbọ́n mi Ìbíkúnlé ò jẹ́ ń gbádùn ayé mi, kò jẹ́ ń rójú sáyé mi. Ẹ wo bí kòkó mi bá ti so báyìí, ẹ̀gbọ́n mi Ìbíkúnlé ò bọ́ síbẹ̀ yóò kà. Bí n bá ti mówó tí mo fi sán bí lọ, bó bá tásìkò kí n kéré tóbi mi ti so báyìí, ẹ̀gbọ́n mi ó ti bọ́ síbẹ̀ yóò kà. Bàbá ẹ rà ń kalẹ̀, agbára mi ò sì kábìkúnlé.
Fọkàn balẹ̀, ọ̀kánjúà ní í ṣeun. Ìwọ náà kú taagun, egungun ń bẹ lára rẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Níjọ́ o bá tún ti ka mọ́kò rẹ táláyà. Ó ti yí ọ báwọn.
Ságbára mi ó sì kà.
Agbára rẹ ò bá ká, wọn fún ọ lóòka tó lù. Ọgbọ́ bí ò bá ká débè àfọlẹ́kọ̀rọ̀. Ó ti yí ọ. Bó bá wojú agan sí ọ, ìwọ náà wò kọ̀rọ̀. Ó ti yí ọ báwọn, tarí ẹ̀ dànù. Tìdí ẹ̀ kò fìdí ẹ̀ lùgbẹ́. Ó ti yí ọ. Bó bá rí igi fọmọ lórí, kò ní kú, kò ní ṣerú ẹ̀ fún ọmọ ńjọ́ mi. Ó ti yí ọ báwọn. Ìkànnì ìkànnì afíàjẹmọ́pẹ́ ayé ònú tí fún yín lóko òdi ọ̀pẹ rẹ̀. Ìjọ kan là á sì pé màá mọ́ bàbá ẹni. O ti gbọ́? O ti jẹ́ nu.
Ẹ ṣeun, èyí tẹ́ sọ yìí ń sá bí ẹ ṣe ní kí n sá.
O ti gbọ́ báwọn? Ọkàn ara rẹ balẹ̀.
Ẹ ṣeun.
Lọ dúró dè mí nínú ilé, wọ́n fún ọ lóòka tó mú. Ìṣègbè rẹ dúró dè mí nínú ilé. Ó yẹ ọ dọkùnrin dúró dè mí nínú ilé.
Àdìgún, ọ ìlọ náà bí mo ti bọ́ sọ̀rọ̀ tó, àsọ̀rọ̀ mi ọ̀wọ́ létí. Mo ní ọmọ lọ, wọ́n ṣètò owó rẹ̀. Mọ̀ rẹ̀ lé.
Ẹ dákun, nígbà tẹ́ gba kòkó lórí mi láti oṣù pàkẹsán rèé tẹ́ ti gba kòkó lórí mi, ẹ wá pé pẹ́pẹ́sẹ́ o, ó bá dọ̀run lónìí kí n wá gbowó kòkó. Ẹ dákun, tí ẹ mọ̀ pé ó ní fi sanu kòkó ni? Bí n ti ń wojú yín o, olórí ibú lẹ́fẹ̀ẹ́ jẹ́ o. Ẹ wo o, bí n ti ń wo yín o, agbágbá lórí ẹni lẹ́sì jẹ́, ẹ̀yìn àyìn àjẹ́ burúkú yìí.
Wọ́n bá pè ìyá rẹ̀ yọ jẹ̀ ńlẹ̀, èmi náà pè lájẹ́. Ọ̀dà má bínú o, wọ́n ṣètò owó rẹ̀ o. Làlúrí tó dé ló ní aré òun. Ṣọ́ọ̀tì gbọ́, má yẹ egun ara mi. Ìbọn ó sì wọ ìyá rẹ̀ lẹ́kọ̀ọ́ tó bú mi. Àbá àmọ́ ni, má bínú, ṣọ́ọ̀tì gbọ́.
Ìyá ló ń pé ẹ dákun, sọ́ọ̀mọ̀ pé ẹ̀sìn ń bẹ láàrẹ ni ìwọ tó jẹ́ pé igi tí ń bẹ, igi ọdọ́ tí ń bẹ lábẹ́ ilé rẹ, ọdẹ́dì rẹ ọ̀dán, ọdẹ́lé arówó mú soge, ọ̀rówó mú soge, ọwọ́ akórí burúkú ọkọlọlé àtàkùn ní ọwọ́ lolùgbọ́lé ọlérí gbó gbó gbó.
Ṣọfẹ́ fi mí ṣẹ̀sín ni.
Kí ni ìyá ló ń pé gbẹ̀yìn rẹ̀, ẹ̀sìn ti dé tán, ẹ̀sìn ní bọ̀ lẹ́yìn ẹ̀.
Má fi mí ṣẹ̀sín, bàbá fẹ́ ṣẹ̀sín ara rẹ̀, tó bá fi mí ṣẹ̀sín ọ́ ṣẹ̀sín, àbí ìṣèmi lọ́n bá wí, ọ́ ṣẹ̀sín láyé wọn ó sì gbọ́ lọ́run. Ibi máa jẹ́ lọ́wọ́ ni. Wá ìlú kan tá a wà yìí, ọba àlúwa kan jẹ́wọ́, baálẹ̀ ìlú kejì jẹ́wọ́, kò sẹ́ni tó fi ṣẹ̀sín. Tó bá lọ́ọ́ fi mí ṣẹ̀sín, wọ́n lọ́ ṣẹ̀sín.
Ṣé bí ọ̀fẹ́ ṣẹ̀sín ni kí n mọ lọlé àbí àkí mọ lọlé, ó dààmú tí ń lọlé. Kó kó Àjíkẹ́ onígbèsè.
Orí rẹ̀ ti wá fún wa, ọ wá ṣẹ̀sín, ọ sì ya wèrè.
Èmi gbogbo aládùúgbò.
Ẹ̀yin náà
Ẹ̀yin náà wá.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀.
Àjíkẹ́, Àjíkẹ́ o, onígbèsè.
Ẹ̀yin náà wá.
Àjíkẹ́ bá ń kówó kókó mi.
Gbogbo tó wá ṣe o.
Ẹ bẹ́ẹ̀ bá Àdìgún mi ọlọ́dìkọ́ rẹ̀. Bí wọ́n náà bá pa Àdìgún ọlọ́dìkọ́ rẹ̀. Ìwọ tiẹ̀ bọ̀ bàtí fẹ́ sọ nígbù bẹ̀rẹ̀. Àjíkẹ́ owó kòkó náà.
Wọ́n ṣe fi mí ṣẹ̀sín. Wọ́n wá ṣẹ̀sín láyé wọ́n bọ̀ lọ́rùn.
Tẹpá mọ́ṣẹ́, tẹpá mọ́ṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga o, tẹpá mọ́ṣẹ́.
Àdìgún.
Ẹ̀gbọ́n mi.
Mo máa rí ọ sí òsì.
Ẹ kí lè wọ́n á ṣe nínú oko mi?
Ń bọ̀ lóko rẹ. Sọ dákun, kí ni ń jáde lẹ́nu rẹ?
Ẹ̀gbọ́n mi.
Oko rẹ àbókó bàbá wa.
Wọ́n ti pín tasaná fásaná. N tó kàn yín, wọ́n ti pín fún yín. Ẹ wá rí kókó kòkó yìí àti inú òbí tẹ́ wá yìí. N tó kàn mí nu o. Ẹ mọ̀ jẹ́ ǹjá pẹ́tẹ́ ẹsẹ̀ yín nínú oko yìí mọ́.
Orí rẹ dàrú, orí rẹ ò pé rárá. Wò mí wò, bí ọ̀pá ò bá sọnù lọ́wọ́ Aláké, ìrùkẹ̀rẹ̀ ò ní sọnù lọ́wọ́ Aláàfin. Kò tí ì sí bàbá ńlá ẹni tí ó lé mi kúrò ní oko yìí tí wọ́n ní wọ́n pín wọn.
Ẹ̀gbọ́n kí mo tiẹ̀ ń pè ọ́? Ìbíkúnlé àbí kí náà ń pè ọ́? Gbogbo tó ń sọ wọ̀ mí létí o. Bóyá kó sọ̀rọ̀ sókè wèrè kí n lè gbọ́ gbogbo tó ń fẹnu sọ.
Ẹ bó o bá gbọ́ mi dáadáa, bóyá kí n gègé ńlá nínú igbó kí n fi rin etí rẹ kó o bá lè gbọ́ mi yé.
Ìbíkúnlé, Ìbíkúnlé, wọn ò jẹ́ kó yí ọ pé òjò tí ewúrẹ́ bá fojú kan fa inú àgbẹ̀rẹ̀ jẹ̀ ni ó sùn. Wá wò ó, jẹ́ ń sọ fún ọ dáadáa, òjò tí ń bá já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ nínú oko yìí, Ìbíkúnlé, ọ kábàámọ̀ pọ̀ sí wáyé.
Orí rẹ dàrú. Wò mí wò, erin jẹ́ balógun lóòótọ́, Àmọ́ ń jẹ́ kó o mọ̀ pé kìnìún lọ́lọ́run gbadé fún. Ń tẹ́yìn bá fàfàfàfà tí ọjà apá ìkànnà ò ká. Wo kékeré lè kùrọ̀ ṣùgbọ́n apá ọ̀bẹ ò ká. Ọ̀kẹ́rẹ́ tí ó sì gungi àjà ni èkánná rẹ̀ ó mú sásá. Jọpọ́rì rẹ̀ dàrú.
Èmi.
Jọpọ́ ti gbàgbé pé mi ló ń bá sọ̀rọ̀.
Ibi kúlẹ̀ àbí kí náà pè ọ́.
Ọmọ ṣe o, ọmọ ṣe o, báàbá sí wèrè lákọ̀ ọ̀gbá tí lójú wèrè tọ́jọ́ ń ṣe wọléwọ̀de, ẹrù oníbàwèrè orí rẹ̀ dàrú ni. Báàbá pàjánà kó ká tìwọ ẹ̀ bọlẹ̀, ìpọ̀rí ìgalà òní rí ni kó sáwọ́ gbó tìwòtìwò. Àná káṣí rẹ̀ láyé n tí ìrìbá bá ńlá ẹni tí ó lè mi kúrò nínú oko yìí.
Lè lọ, lè lọ, lè lọ, lè lọ, mọ́jọ lọ, lè lọ.
Ta ló yìnbọn? Ta ló yìnbọn? Ah! Ó ti pa! Ó yá gbé gbé, gbogbo aráàlú ní ó gbọ́ pé ó ti pààyàn.
Wọ́n kó padà pààyàn
náà ni.
Ó ti dá báwọn. Gbà ni mo gbọ́ o. Gbà ni mo ẹ̀jẹ̀ ń bí léèrè. Adigun yóò jẹ́wọ́. Yóò jẹ́wọ́ ẹni tó yìnbọn, ẹ̀jẹ̀ ń bí léèrè bí yóò dá gbogbo yìí ló yóò dá mi lò. Yóò dá mi lò dákun. Ọgbọ́n ta yìnbọn. Jẹ́wọ́. Jẹ́ mi mo yìnbọn.
Ìbọn tó fi padà.
Mo gbà ni mo gbọ́.
Ó yá gbé, ó yá gbé. Ó yá gbé, ó yá gbé,
Gbé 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 ẹjẹ gbé.
Ẹ má jẹ́ sálọ. Ó yá gbé, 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 gbé.
Ọmọ bó ṣe lè pa.
Ó yá gbé, ó yá gbẹrù, ẹgbẹrù, ẹgbẹrù, ó yá gbé, ó yá gbé, gbé.
Agbárí ló pa, agbárí ló pa.
Ẹgbẹrù, ẹgbẹrù, ẹgbẹrù.
Ọ̀pọ̀ ó yá ti wọlé.
Ó yá bọ́. Ẹ dákun, ẹ dákun, tí n ò lè dáàdi yẹn padà ibi tí ń pa yẹn bí lóò bá gbà mí gbọ́ sẹ́yìn lè gbà ń gbọ́.
Padà! Ìwọ ti gbàgbé ní pápárí lọ pa, igun sì lápárí, ẹni bá pa gúnugún kì í kádùn, ẹni bá pa kàlàmọ̀gò kì í kásù. Ìwọ ti wá gbàgbé ni pé ẹni bá lọ́wọ́ nù kú káràkátà èké bá wọn lóṣù mẹ́ta. Ó yá ọ̀pá mu tí wọlé.
Orí ìyá mi.
Tí wọlé. Tí wọlé. Ìwọ ti gbàgbé ni ibi ọkùn sí lọ́dẹ òun ẹnì kí n ṣe irú ẹ̀ kó mú jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ra bàbá o. Ẹ ra bàbá o.
Ọ̀gbẹ́ni kí a ṣe dáadáa ni.
A dúpẹ́ bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ń bàbá, lórí ọ̀rọ̀ Àdìgún náà mo wá fún. Ìyá ìmọ̀dé làdìgún ń jẹnu túbú bàbá. Ó sì dá mi lójú gbangba gbangba wípé inú mọ̀lẹ́bí lógún ọ̀hún ti ṣẹ́yọ. Ẹ bàbá, dákun, ẹ bá wá nǹkan ṣe sí ìyá ìmọ̀dé làdìgún ń jẹ o. Ní tí mo ní wọn á rí fún un bàbá o.
Ó ṣoríire, ò ní ṣẹ̀wọ̀n, ò ní ṣẹ̀wọ̀n. Bó ṣe wá rántí òun láti ṣèyún, Olódùmarè ó dáàbò rẹ̀ bò. Èmi náà ti ń ro, mo mọ̀ lọ́kàn ara mi pé ọ̀rọ̀ àìmọ̀dí ni wọ́n ti mọ́ tó gbogbo fún. Lágbára Olódùmarè yóò sì bọ̀nú ẹ̀ láìpẹ́.
Àṣẹ bàbá.
O ti gbọ́ báwọn.
Àṣẹ bàbá, ẹ dákun, ẹ bá wá nǹkan ṣe sí o.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé bàbá o.
Ọ̀kàrẹ̀. Ó dáa fún ọ, ò ní ṣẹ̀wọ̀n o, ò ní ṣẹ̀wọ̀n. Òótọ́ ni o, ìyá ìmọ̀dí ni wọ́n mọ̀mọ́ yìí sínú túbú fún.
Ojú olóòtú wa parí tó ṣe.
Ìyá mi, mo ti fẹ́ parí rẹ̀, ó náà mò ń sè.
Lọ́wọ́ ń ṣọwọ́ gẹ́gẹ́.
Ẹ má bínú ìyá mi.
Bọ́bá bá kọ́ oúnjẹ la gbélé níṣẹ́ ọ̀ọ́jẹ tó tàyà tí.
Àjíkẹ́ ìyá ọlá ló ń pé ó sẹ̀rẹ̀ ti jẹ́ o, mo ti rọ́wọ́ rẹ, o ti wí bẹ́ẹ̀ o ṣe bẹ́ẹ̀. Wò ó, ètò wa rawọ́ lè ní ọtí ọ. Wọ́n ń pè ọlọ́dàájú òwú ọ̀dájú. Kí ni kí ló mú ọ? O tún fẹ́ fògùn nà mí.
Ṣé wọ́n ti mọ̀ ọ́ nípa rẹ̀ ọ̀yá?
Èmi ọmọ fún ọ, wọ́n ti mọ̀ lẹ́pọ̀ rẹ̀ ọ, wọ́n ti mọ̀ lẹ́pẹ̀ nǹkan ń ṣe ọ, mẹ́wàá ń ṣe ọ, ọlọ́pẹ́ mi. Ìgbà wọn pa nìkan ẹ̀pà wo ò lérè mi sẹ́ tí wọ́n fẹ́ gẹ́ ìkà sórí tàdígún tó ṣe ló fi ṣàṣemọ́. Wọ́n arúgbọ̀gọ̀ rẹ ti ń kábì tí ń ká kòkó, ó ti ká odidi ẹ̀yìn báyìí, ó ti fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ para rẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ para rẹ̀ ọ̀yá ni.
Wèrè lọ́kọlù ọ.
Bẹ́ẹ̀ lórí rẹ̀ ò pé.
Ó ti ya wèrè. Kí ni kí ló tún sọ?
Àṣàgbọ́mọ adìyẹ, adìyẹ fò fẹ̀rẹ̀, ìyá rẹ̀ ti ń fò fẹ̀rẹ̀, bí ọba ṣọ́ra àṣẹ ògbóhùn náà yóò pa á jẹ ni.
Ó lè pé ẹgbọ́n ẹ̀yìn èèyàn ṣe ń gbọ́. Ẹgbọ́n tó wí.
Wò mí wò.
Ẹgbọ́n tó wí.
Ikú tó pa ládìyẹ yóò padà pélé wúrẹ́.
Irọ́ lọ pa. Ó para rẹ ni. Bàbá ló ṣe mí ó ṣera rẹ. Sórí ètò ọ̀rọ̀ wọlé yìí ló fi ṣàṣemọ́.
O ti kọjá èrè o.
Sọ pé kò sí ń tó Kò sí ń tó ṣe.
Ẹnu rẹ ti mú ìyọ́wọ́ wo. Ẹnu rẹ ti mú ìyọ́wọ́ wo.
Ó pè ọlọ́dájú, ó wùwọ̀ dájú náà.
Bẹ́ẹ̀ni.
Níbo bí tiẹ̀.
Ọ̀dájú ọ̀lẹ́ ni ọwọ́ nù.
Ikọ̀ kẹsẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀.
Wò mí kọ́kọ́rọ́. Wò mí kọ́kọ́rọ́. Kí n wọ́ kọ́kọ́rọ́.
Gbogbo ayé ni wọ́n rojọ́ rẹ̀.
Èmi lọ fẹ́ dọ̀tí.
Bóyá àtọ́ ti Iṣẹ́ ọwọ́ rẹ gan dọ̀tí.
Èmi lọ fẹ́ dọ̀tí. Wọ́n dọ̀tí rẹ.
Iṣẹ́ ọwọ́ rẹ dọ̀tí.
Wọ́n dọ̀tí rẹ lẹ́wọ́n kan lára. Lára rẹ.
Ìkà ni Ìkà.
Lára rẹ. Wọ́n bọ̀ṣọ lára rẹ. Bọ̀ṣọ lára rẹ.
Ìkà ọ̀lẹ́ lára mi. Sọ́dọ̀ ètò ọ̀sẹ̀ ìlú ọ́fíìsì àṣẹmọ́.
Èmi.
Wọ́n rọ̀ pa.
Kò tó ké wọ́n ké. Kò tó ké. Kò tó Kẹ́mi náà ké.
Ìyá àjẹ́ àjẹ́ ló bí ọ.
Ẹ dákun,
Àjẹ́ ló wù ọ́. Àtọ̀run ló ti mẹ́yẹ wá. Ọ̀sẹ̀ yóò fi ṣàṣemọ́.
Ọkọjá àyè rẹ. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ má dasun tí ọkọ̀ yín. Wọ́n bá bá dẹ̀ Kẹ́mi náà ké. Bàbá Kẹ́mi náà ké. Ẹ gbà mí o. Gbogbo aládùúgbò. Mo mọ̀ dáná. Ẹnu ẹ̀ lọ́wọ́ àwọn. Wọ́n wọ́.
Níbo la wà mọ̀ táyé ìwà ń lọ? Ibo láyé kọrí sí? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ṣe là ló ń pọ́n o. Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rójú àṣebí lóde, ẹ ò rí, ẹ ò rí.
Ìwọ da. Mo dára. Àmọ̀ pé, àmọ̀ pé, àmọ̀ pé, àmọ̀ pé, àmọ̀ pé. Ah! Ah! Ẹ̀yin ò nílẹ̀. Ajagunmalẹ̀ o! Àmọ̀ pé ilẹ̀ sọ̀lù kì í sọdẹ. Ìṣẹ̀dá, ìṣẹ̀dá o! Àmọ̀ pé ilẹ̀ sọ̀lù kì í sẹ́yàn. Ẹ dákun, ẹ má má jòdù ayé gbé wa lọ, àmọ̀ pé ẹ má má jòdù ayé gbé wa lọ. Àmọ̀ pé yé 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 yé.
Kábíyèsí bàbá. Kábíyèsí ayé ń yẹ. Kábíyèsí Olódùmarè. Ìbíkúnlé. Òtúrá oríkọ̀ lọ̀rọ̀ náà o. Àríkọ̀tán ikọ̀ ń sá. Òkò tá a sọ mọ́pẹ́ lọ́pẹ́ sọ mọ́ ní padà o.
Ju gbogbo ẹ̀ lọ, kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà, bẹ́ẹ̀ sì lé inú ilé la sí ní gbé. Ó ti dì.
Kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ̀ aṣẹ́bọ̀ dìjà.
Ẹjọ́ ti bẹ lánàá kó dòwèrè.
Aṣẹ́bọ̀ dìjà. Kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ̀ aṣẹ́bọ̀ dìjà.
Balẹ̀ pànà mọ́ mèrè ń bọ̀ o.
Aṣẹ́bọ̀ dìjà. Kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ̀ aṣẹ́bọ̀ dìjà.
Ọ̀gá ti ń bẹ lọ́nà kó kẹ́ o.
Aṣẹ́bọ̀ dìjà. Kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ̀.
Àánú ojú jẹ́ tó abojú ìbẹ̀rù bójú ìjọ ọmọ kékeré kò dẹ́gbẹ́. Sílẹ̀
Ìrá igbó ni igbó kékeré sẹ́ ọ̀dẹ lọ́dẹ gbogbo fà ọ̀dẹ gbogbo fà ọ̀dẹ lẹ́gùn tí sọ́wọ́ sọ́wọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ àdìbàbọ̀ Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń lọ sáwùjọ ọ̀tá wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá bẹ wájú òun ní sẹ́bi wájú lọ́ká fúnra yìí fi parí wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá bẹ lẹ́yìn òun lẹ́yìn là kékeré fúnra oṣù ẹ̀yìn fífẹ́ ilé yá.
Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rójú àṣebí lóde o, ẹ ò rí.
Dákun ọkọ mi. Ah, ìwọ ni ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta. Ìyá rẹ̀ ń kọ́? Báńkì o, ọ̀ká rẹ̀.
Ìyá mi, ẹ kú iṣẹ́ o.
Ah, Ìbíkúnlé, ó ti dé.
Ó ti dé, ìyá mi.
Ọkọ mi, ìyá o. Ah, oúnjẹ tí àjẹ náà mo ní sáré sí i. Ẹ̀fọ́ yìí náà mo ní kí n ọ̀tọ̀ kí n sáré sí wọ́wọ́.
Ìyá mi, mo mọ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ṣé n ta wá lè sọ ní ìní àbí bí n bá dáná tán ká wá sọ?
Bí ọ̀rọ̀ bá ti bá ní náà láti ń sọ, ìyá mi.
Sí ọ̀sán lè. Ilé ọkọ mi.
Ìyá mi.
Bó wà ní báyìí, kí ló wá ṣẹlẹ̀ o?
Ìyá mi, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí náà ni gbogbo bí nǹkan ṣe ń lọ yìí kò yé mi, ó sì ti ń sú mi bọ̀. Ìyẹn ló mú mi tí mo fi mú ọ̀kan kejì tèmi gbòkó aláwo lọ. Bẹ́ẹ̀ ni ìyá mi, àbí òní àdán fọwọ́ rọgí, ọlá àdán fọwọ́ rọgí, ojú ò bá tàdán, ó yẹ kójú tigi tàdán dìrọ̀ mọ́. Ìyá mi, oko aláwo tí mo lọ ni wọ́n ti jẹ́ mọ̀ pé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà.
Ẹ̀fọ́ ètè mi kó lọ tí ì hàn yìí ni àbẹ̀wò.
Ìyá mi, kì í ṣẹ̀fọ́ ọwọ́ yín, wọ́n ní kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà, ohun tí wọ́n sọ fún mi nù, ìyá mi.
Ẹ Ìbíkúnlé, kódà ó dójú tì mí fúngbà àkọ́kọ́ láti lọ máa tọ́jú bọlé láì sọ fẹ́mi ìyá rẹ̀.
Ìyá mi, ṣe bí mo ní kí n ṣe bí ọkùnrin nígbà tí gbogbo rẹ̀ sì wà ní dojúrú lójoojúmọ́.
Ṣebí náà sì ti sọ náà ti sọ ohun tí ò sí fún ọ yìí. Wọ́n ní kòkòrò tí ń jẹ̀fọ́ abẹ́ ewé ló wà, abẹ́ ẹ̀fọ́ ló wà, gbogbo wa la mọ̀. Ó hàn, ó fojú hàn gbangba wípé Àjíkẹ́ ìyá Mopélọ́lá ní bẹ́ńdì ọ̀rọ̀ Àdìgún tó fi wà láhàámọ́ tó wà. Ó ń gbọ́ sì fẹnu ara rẹ̀ wí jáde pòun lòún wà ń bẹ̀, tí mo sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà Olódùmarè yóò jẹ nǹkan wọ́ rẹ̀, yóò bá ń gbàgbára lọ́wọ́ rẹ̀, torí èmi náà dákẹ́ àdúrà. Gbogbo tí ń ṣẹlẹ̀ èmi nígbàgbọ́ pàmò wọ Ọlọ́run. Èmi ò rò síbì kankan tèmi o. Mọ̀jà tútù kùtù o, mọ́ tútù kùtù kọ́ mọ́ bá rírì kúri o, torí tìkùtù tí lámọrin túnjọ́ kìíní àná ló etúlétúlétú ẹ̀ka yan funfun o.
Ìmúníkà kò jẹ́ ká gbóòórùn wọn ṣe bí.
Lálárọ̀ ọ̀run lálábọ̀, lálárọ̀ ọ̀run lálábọ̀, bàbá dami sórí ilẹ̀ ní bọ̀, òkú àná ò wọṣọ pupa, àjákù kèǹgbè pọnmi bọ̀ odò. Agbúráràrún o, agbúráràrún o, èrò ọ̀run ìyànàbá, èrò ọ̀run ìyànàbá, pẹ̀sẹ̀ ìyà dàbírà forí ròrò sọlẹ̀ lójúrọ. Àsìkò ti tó tó lọ gbẹ̀san kú tó pa ọ́ àtẹni tó fi ọmọ rẹ sínú túbú ibi tó ti wá. Ó yá, iṣẹ́ yá ọ láti ṣe wàyí. Ọ̀kàrẹ̀, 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 òkú ọlọ́mọ kì í sùn, òkú ọlọ́mọ kì í sùn.
Mo ti ṣàlàyé pé kí gbogbo èèyàn ó pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kì í sí ọ̀rọ̀ tí mo lè sọ kọ̀rọ̀. Ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ sọ gbangba ni.
Ìyá mi.
Bí bá sọ kọ̀rọ̀ kọ̀ dáa.
Sọ́ńtọ́ sọ báyìí náà èyí ti pọ̀ tó.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, eré ni wọ́n ń ṣe, ìyá mi.
N kò sí ẹ̀.
Ẹ ṣeré.
Eré kí ni?
Ìyá mi.
Mo kó gbá eré jọ ni mo ní mo fẹ́ sọ̀rọ̀.
Yé ìyá rẹ̀ wí tẹ́lẹ̀.
Ìyá mi.
Ó ṣe dá báyìí. Olórí ẹbí.
Ìyá mọ̀ pé kí ló dé tó jókòó lẹ̀?
Ẹ̀yin náà là ti ń retí látẹ̀kan.
Ẹ lẹ́ o.
Ẹ káàbọ̀.
Èmi là ń retí.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ dákun, ìrànlọ́wọ́ kan ní ká ẹ ṣe fún mi. Ẹ dákun, ẹ bá ń ní kí wọ́n bá ń yọjú sí gbogbo àbà káàkiri. Bàbá rẹ ni tí ń bẹnu ilé tí ò tí ì jáde, kí wọ́n bá ń pè jáde. Torí bí n bá lọ tó kọ́ mọ́ dàríyànjiyàn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó gbọ́dọ̀ kárí ilé kó kárí oko ni.
Ṣé lórí ọ̀rọ̀ tó o fẹ́ sọ? Ẹni tó gbọ́ sọ fẹ́ni tí ò gbọ́. Ṣé torí pé ìyá yín fẹ́ sọ̀rọ̀ lẹ́sẹ̀ wá ń kọ́ ha?
Ẹ wo olórí ẹbí, ìyá mi ò ní lè sọ nǹkan kan o. Ìyá mi, rántí o, ẹ rántí pé béèyàn bá bùrìn bùrìn, bó bá bójú sẹ́wọ̀lù, ìgbàkigbà ni wọ́n fi bomi fún un mú un. Ìyá mi, ẹ mọ̀ wí o.
Àjẹ́ ń wí o, ọ̀rọ̀ gbẹ́nu ọjọ́ rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ń bẹ́nu mi mo gbọ́dọ̀ wí.
Wo wo Ìbíkúnlé, jẹ́ kí ìyá rẹ̀ ó sọ̀rọ̀. Ẹnì kan yìí sọ fún onígẹ̀gẹ̀ pé kó gbé tọ̀ fún rẹ̀ mi.
Ẹ jèrè òjè yóò dáa fún yín.
Ọba ìmú nkọrin.
Ọwọ́ ni mo wí, wọ́n wí.
Wí.
Wọ́n ṣàlàyé. Yé yé yé, mo ti fẹ́ ntọ́ ni wí náà ni mo wí, mo ti fẹ́ wí, mo ti fẹ́ ṣàlàyé. Ìṣe bí kì í ṣẹ́jú èmi náà.
Ìyá mọ̀ pé.
Bàbá mọ̀ pé.
N ò ní pẹ́ dé.
Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ rárá rárá ni. Ẹ dákun, irú lílọ wo nu?
Kí tó lé.
Kí ni òní ni? Ó jẹ sẹ́sẹ́ rí pẹ́pẹ́ gbẹ́lu wẹ̀.
Sáwọn ṣe lẹ́sẹ̀ kí tó lé.
Èmi pẹ̀lú yín sọ̀rọ̀ bàǹtàbàǹtà nulẹ̀, ẹ fi mí lẹ́nu ilé ẹ bóde ẹ wá ń lọ.
Kí ló tó fẹ́ kí n tó wí ná? Mo ti fún ọ lésì.
Èsì wo lẹ fún mi o?
Mo ní mo ti kówó fẹ́ tó lówó.
Ta ló lówó? Ẹni ó lówó lèmi fẹ́ mọ̀ tí ń béèrè lọ́wọ́
Mo sọ fún ọ nù lẹ́nu, mo ní ìyá Àdìgún ló lówó. Ìyá Àdìgún ló lówó, mo sì ti kówó ẹ̀ fún. Àbí ẹ wá gbà mí ní abáyẹn ta kòkó àtòbínú oko rẹ̀. Arówó gbà ń gbowó rẹ̀.
Ọwọ́ mi rẹ̀ ọmọ nínú ìgbẹ́jọ́.
Bàbá mọ̀ pé sọ̀rọ̀ lẹ́sìn sọ lẹ́nu yìí. Ń gbowó rẹ kí ni? Ẹ dákun, ṣé ń tí ọmọbìnrin yìí ṣé ń tó wí lẹ́nu lẹ́yìn ń wí? Ó lóun ti fàgbòfẹ́ gòǹjokun rẹ̀ lẹ̀. Ó ní òun ti yọ̀ǹda gbogbo nǹkan fún yín. Pé ẹ dákun, ṣé tí n bá fẹ́ lọ́wọ́ ní ìsìnkí lọ rè béèrè lọ́wọ́ ìyá Àdìgún.
Ìyá mọ̀ pé dúró ná, kí ni tó burú ń bẹ̀ tó bá béèrè lọ́ ẹ? Jẹ́ n sọ kíní kan fún ọ o, ẹ jẹ́ àmọ́ kápò ìyàwó nu tá a bá ń ṣe o. Sórí ní tèmi bí ẹ ṣe kọ́ èmi nu, ẹni tó bá ní nǹkan kọ́ mọ̀ pé báyìí lọ wọlé ọ̀dà o, bàbá fẹ́ náà ká béèrè lọ́wọ́ rẹ̀, tá a bá béèrè lọ́wọ́ ẹ̀, kí ni tó burú ń bẹ̀?
Tí wọn ò béèrè lọ́wọ́ rẹ̀ kémi ó tó ṣiṣẹ́ nú oko òun, kí n má béèrè lọ́wọ́ rẹ̀ kí n tó náwó.
Sóní àmọ̀jọ náà ni.
Ẹ gbà mí, Nǹkan mọ̀ ti dé.
Sóní àmọ̀jọ náà ni.
Bàbá mọ̀ pé sọ̀rọ̀ lẹ̀sìn sọ lẹ́nu tá ń ṣègbọ̀nsẹ̀ lẹ́nu tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ burúkú mọ̀ nù.
Ọ̀rọ̀ burúkú gbà ní ìwà burúkú lẹ́yìn gan wu.
Ìyá mọ̀ pé
Kémi ọ̀rẹ́ máa béèrè owó lọ́wọ́ ìyàwó ẹ̀yìn mi.
Sórí èyí tó ń ṣe tí ẹ bá yẹ pé torí ibi tí wọ́n lọ tó ṣe pàtàkì, ǹbá jẹ́ kọ́ ọmọ yìí pé ọkọjá yẹ èmi ní èmi ń yanu tí gbọ̀nsẹ̀ ń bòde ń bẹ̀ wá gbọ́ kínní kan. Bẹ́ẹ̀ mi ò ti ṣèjọba tèmi mo ti ń ṣeun bí n ṣe ṣèjọba inú ilé mi nu. Obìnrin tó bá ti dáa kájọ́ ọmọ kò dáa, tí ọba fẹ́ rí kankan ebi wọ ni ìyá, ebi wọ ìyá rẹ̀ nítorí ọba nílò lọ bèrè lọ́ọ̀ yóò ṣe fún ọ.
Kẹ́mi ọ̀rẹ́ máa béèrè lọ́wọ́ rẹ̀.
Kí ló burú mẹ́rin?
Nǹkan ti sọ ọmọkùnrin yìí.
Nǹkan ṣe ọ́. Ìwọ ni.
Bàbá mọ̀ pé gbóyún lọkọ gbọ́mọ bọ̀ wá bá mi. Sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu rẹ̀ yìí. Ẹ àgbà mi. Sẹ́mi kò ti dẹrú nú ilé ìbáyìí. Kẹ́mi ọ̀rẹ́ máa béèrè nǹkan lọ́wọ́ ìyá Àdìgún. Ibi ọba adé ìlà pẹ̀rẹ̀. Sẹ́fẹ̀ náà nu sá. Kò burú, ó ti gbọ́.
Ẹ ò rí, ẹ ò rí, ẹ ò rójú wá ṣebi lóde o, ẹ ò rí.
Ìyá gbogbo tó ò bínú? N ò bínú o.
Má bínú sí Ájò rẹ náà mo Irú tí mo fẹ́ fún ẹ, mo gbọ́dọ̀ sálámí sókè sódò.
N ò bínú, n ò bínú. mọ̀.
Gbogbo àwọn tí ń wọlé tí ń jáde tí wọ́n fẹ́ rí mi, wọn ò gbọ́dọ̀ mọ irú tí mo fẹ́ ṣètò rẹ̀ fún ọ.
Ẹ ṣé, mo dúpẹ́ ọ̀rẹ́ mi, kò sí.
Ògbójógbójò nu. Wọ́n ti wá lù ní kó o bá ti kán sínú oúnjẹ fún báyìí, kì í ṣe tí ọ̀pá lẹ́ẹ̀kan náà yóò mọ̀ kú díẹ̀ díẹ̀ ni. Àárẹ̀ ni ó ti bẹ̀rẹ̀, wọn wà ní fojú sí ọ̀la.
N tí mo fẹ́ gan ló gbélé lọ yìí, kọ́ mọ́ kú díẹ̀ díẹ̀ gan mo fẹ́, wọn ò fi ní fura sílùú wẹ̀. Kí ló dé? Tó o bá mọ tọkọ mi ń fojú mi rí inú ilé, ọ sọ mí dá láìmọ̀ ṣe ni. Bí mo gbé gbà wọ́n mọ̀ gbé, bí mo gbàgbà wọ́n mọ̀ gbé, kódà ọbẹ̀ tí mò ń ṣe òdò lẹ́nu rẹ̀ mọ́, èyí tí a wá jẹ́ aṣọ tuntun wa ń ṣe tòde tòde àfi bí ìpààrọ̀ obìnrin rí. Ẹ pẹ́pẹ́sẹ́ o, ònlólogún o, pẹ́pẹ́sẹ́ o, ònlónígbà ònlólàgbọ́n, sáwa náà òṣìṣẹ́ rówó rí ni.
Kéèyàn kan wá lòun ní ọlá níbi èmi wà, irọ́ ló pa.
Ó jèrè.
Sọ wá rí wọn tiẹ̀ o, abẹ́rẹ́ ayé ò ní gún ọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Tọ̀run ò ní wọ̀ ọ lẹ́sẹ̀.
Àṣẹ, àṣẹ.
Kinní kan bẹ lóko tí ń jó kété, ọ̀rọ̀ kétékété ò ní bá wọn lé.
Àṣẹ o.
Bí ó ti rí nu.
Àṣẹ.
Ìwọ wa máa lọ.
Mo dúpẹ́ ọ̀rẹ́ mi.
Ọ̀dà.
Mo bá rí bákan náà jẹ́ ń tètè máa lọ.
Kò burú. Àwọn èèyàn ń bẹ lọ́dẹ̀.
Mo ti rí, mo ti rí bẹ́ẹ̀. Ó dàbọ̀ o. Mo dúpẹ́ o. Ó ṣeun o.
Bóòlù ti ń ṣe báyìí, bóòlù tó ti ń ṣe ọ́, bó ti ń ṣe ọmọ yẹn mọ́.
Baálé mi, odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà. Bẹ́ẹ̀ bá jò ń gbé, ẹ má jò ń gbé o.
Kí ni túmọ̀ gbogbo ilé báyìí nísìn?
Ẹ má gbàgbé àdéhùn mi àti yín lórí Àdìgún.
Ìyá Àdìgún, èmi ò fẹ́ gbé tó ń ṣe yìí o. Kí ni gbogbo ilé nísìn? Àjọ tọ́jú Àdìgún ni o.
Ẹ bá mi tọ́jú rẹ̀ dáadáa.
Àjọ tọ́jú ẹ̀ ní, àjọ tọ́jú ẹ̀ ní. Mi ò fẹ́ gbé ilé tó ń ṣe o. Ń pariwo lé ọ lórí o. Ń pariwo lé ọ lórí o. Ọ̀dà.
Ń ṣe ni.
Ọ̀yà wọn bá ń ṣe ni. Òsì bẹ́ẹ̀ wọ́n máa dáyà já mi. Wọ́n mọ ọ̀tọ̀ ni tí wọ́n mọ wí sílùú ẹ̀. Kẹ́tọ̀ ni, kẹ́tọ̀ ni. Ṣé jẹ́ lọ bọ̀ bọ̀ mi? Jẹ́ lọ bọ̀ bọ̀ mi á. Ìyá Àdìgún, Ìyá Àdìgún, Ìyá Àdìgún. Ìbọn náà bá mi sí ni àbí wò ni ẹ má jẹ́ àmọ́ kóra wa láyé òkè o. Ìyá Àdìgún, èmi ò fẹ́ bẹ́ẹ̀ o, sọ fẹ́ sùn ni. Ìyá Àdìgún, Ìyá Àdìgún, Ìyá Àdìgún. Ìyá Àdìgún ó sì bá mi ṣe é, ó ń bá mi ṣe é, ó sì bá yé mi jẹ́ nítorí pé ó ń bá mi ṣe é, ó sọ ń dolórí burúkú, ó sì jẹ́ kí ohun àwọn ẹlẹ́sìn ọjọ́ sẹ́mọ́ ńlá. Ẹ gbà mí o! Ọ̀daràn! Ẹni bẹ́ẹ̀ ní ẹ gbà mí ará àdúgbò, gbèsè wọlé o! Olè ti wọlé, olè ti wọlé, olè ti wọlé o! Olè ti jà mí o! Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ìyá Àdìgún.
Kò gbọ́dọ̀ mọ́ jìnnà, kèé mọ̀ ṣe nǹkan kékeré. Ọ̀ bàbá gbẹ́rù wọn àti kòrò yóò bá nǹkan míì jẹ́. Ní tá a bá sì fi ó bàjẹ́ ló yẹ ó bàjẹ́. Ní tá a bá fi ó bàjẹ́, ibi tó lógbòjò wà nù.
Àti débẹ̀ náà.
Ibẹ̀ la dé sọ wá fẹ́ gbọ́ báyìí. Ibi awíládé ọ̀rọ̀ bù ṣe. Béèyàn bá sì ti débi ẹ̀yìn ó di dandan kọ́kọ́. Béèyàn bá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe. Gbogbo bó bá ti fi orí pátápátá, ó yá máa wọ́n ní nǹkan. Bẹ́ẹ̀ ni, súnmọ́ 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 súnmọ́. Ọwọ́ ọbẹ̀ ni. Ó yá máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀. Ìyín lọ gbà o. Ìyín lọ gbà. Máa rọra o.
Ọ̀rẹ́ mi ṣáájú jẹ́ ń tẹ̀lé ọ.
Mẹ́bí wọ́n ló fẹ́ sọ̀rọ̀. Kò yẹ kó o tún bẹ̀rù mọ́. Ọ̀dà máa bọ̀ báyìí.
Sóòrè.
Ó nu ó nu ó nu. Ọ̀yá máa bujó lágbájá ọmọ lágbájá. Wọ́n ní nǹkan gbogbo bọ́ bá ṣe fi orí gẹ́lẹ́.
Ní kí n máa sọ sí i. Àdìgún ọmọ mo pé lọ́lá. Gbogbo bíkíbi tó o bá wà, gbogbo ohun tí n bá wí sí ọ lónìí kọ́ bẹ́lẹ́dà rẹ̀ ńlẹ̀. Gbogbo bíkíbi tó o bá wà, gbogbo ohun tí n bá sọ sí ọ lónìí kọ́ mọ kàn ọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Tó bá jẹ́ pé jọ́ta bí ọ afọsẹ̀ wì ọ́ kọ́sẹ̀ mọ́ ọ la. Tó bá jẹ́ jọ́ta bí ọ àfikànkàn wì ọ́ kọ́ kàn ọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo ohun tí n bá wí sẹ́lẹ̀dà rẹ̀ lónìí kọ́ sẹ́. Torí ṣèǹṣe ìrẹ́lẹ̀ kan ìrojú bọ́n délé o. Èkó ọlọ́mọ méjì èròjú fojú kanra wọn. Bẹ́ẹ̀ lòdìdì mọ̀dẹ́kan èròjú tẹ́rù orí ààrẹ. Gbogbo bíkíbi tó o bá wà báyìí, ogun ológun ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́ mọ́ di tiẹ̀. Kọ́ ọ máa rẹrù ẹlẹ́rù báyìí kò sì máa fa tiẹ̀ lọ́wọ́. Torí ẹjọ́ ẹlẹ́jọ́ ń lo bí àbàtà àárò tí í fi kú. Gbogbo ibikíbi tó o bá wà bá ọ̀rọ̀ tó ọ̀mọ́wọ́ tó ọ̀mẹsẹ̀ kó di tiẹ̀.
Àṣẹ.
Ọ̀rọ̀ tó ọ̀mọ̀dí kó di tiẹ̀.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ. Ẹlẹ́rù ti sunkún nù.
Ó ti rí báwọn.
Iná ti dáhùn.
Iná ti dáhùn báwọn.
Wọ́n tó wẹ̀yìn mọ́ já lọ.
Wọ́n wẹ̀yìn o. Wọ́n wẹ̀yìn o. Wọ́n wẹ̀yìn o. Ẹ gbà mí. Ṣé tí máa táwọn ọmọ ìlú ti pọ́n rèé? Orí mi o. Mélòó ni mo fẹ́ rí rẹ́nu gbogbo èyí ní ìsìn báyìí? Àbáwọn ọmọ ìdọ́gbọ́n wá rèé àwọn náà lọ tà ní. Tọ́rọ yẹ kí gbogbo tìmọ́tì ó ti pọ́n jù báyìí lọ. Irú kìrè báyìí wò lọ. Mo kú, ẹgbẹ́ mi ò. Mo dáná. Mo ti dáná. Mo kú ọ, kú ọ. Ẹgbẹ́ mi ò. Mo ti dáná.
Mo ní lọ jẹ́wọ́.
Mo gbé ọ.
Lọ jẹ́wọ́. Lọ jẹ́wọ́.
Mo dáná.
Lọ jẹ́wọ́.
Ẹgbẹ́ mi ò.
Lọ jẹ́wọ́.
Ìyá mi bọ̀rọ̀ jẹ́.
Ìbọ̀rọ̀ jẹ́ o. Ó ní bó ti jẹ́ o. Sẹ́rí sẹ́rí kìí ṣẹ́jú èmi náà. Ẹjọ́ ọkọ mi Ọlásùpọ̀ ni ó lọ́ fa gbogbo wàhálà yìí. Ó lọ dáadáa tí fewúro dá làṣà. Torí bí ọba máa fi kankan kan kó sọ mí dá láìmọ̀ ṣe kó mọ gbé ìyàwó mi gẹ́gẹ́gẹ́ ní. Gbogbo ń tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ẹ ṣé tí mo wá sí ọ̀dà ni.
Ìyá mi ti bà nǹkan jẹ́.
Nígbà tí wàhálà ọkọ mi wá fẹ́ pọ̀ jù tó fẹ́ sọ mí dá láìmọ̀ ṣe bí mo ṣe yanjú ọ̀nà tí mo pa nù.
Àṣàjẹ́ ni ìyá mi. Ìyá mi àjẹ́.
Ẹ tí wọ́n ló dé tẹ́ ẹ fẹ́ faṣọ ìyàmúra yín Èwo ni hà ṣé ohun tó ṣe ọ̀wá dáa ni?
Ṣé tí mo ṣe ọ̀dà ni? Ṣé mo ṣe nǹkan mi lẹ́yìn ìdá ni?
Èèyàn fẹ́ sọ adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí ẹ sì pé ó mọ̀ sọ.
Àbí?
Ṣé bó ṣe sọ ìṣara ò ní fúyẹ́? Ẹ ráyé.
Ara fúyẹ́.
Bí ó ti rí náà nù. Ojú àṣebilẹ̀ rí. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú eérú. Ṣèkàṣèkà kú ó tẹsẹ̀ bá àrò. Ta ni ò mọ̀ pé olóòótọ́ nìkan ló kú tó ń sìn pẹ̀lú pósí idẹ? Ṣe wá ráyé? Ẹ bí ó ti rí náà nìyí. Kí ni tó wá yà yín lẹ́nu? Òdùfà kan ló kàn mú mi rántí tó pé ká sáré títí ká lọ rèé ká sùn mọ́. Odùfà yìí ní ká rìnrìn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ká lọ rèé ká sùn mọ́. Àṣé òòṣà òkè nìkan ló mẹni tí ó fọsàn rere lé lọ́wọ́. Ìyá mọ̀ pé kàn ṣe kílẹ̀ tó pòṣèkà ohun rere ó ti bàjẹ́.
Ọ̀rọ̀ ẹ ti ń dá mi gà.
Ẹ̀yin èèyàn ẹjọ́ jájẹ́ Èmi ò ní
Ń dá mi gà. Ẹ ti ń dá mi gà.
Ìyá mi.
Ẹ ti ń dá mi gà. Ẹ ti ń dá mi gà.
Ìyá mi.
Ń dá mi gà. Ẹ ti ń dá mi gà.
Ọmọ rẹ̀ ó mú bẹ́ẹ̀.
Mọ́ṣẹ́ iṣẹ́ la fi ń dẹni gíga o, tẹpá mọ́ṣẹ́. Tẹpá mọ́ṣẹ́.
Tẹpá mọ́ṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga o, tẹpá mọ́ṣẹ́. Ẹni ò ṣiṣẹ́ yóò jẹ̀bi ebi, ẹni bá tẹpá mọ́ṣẹ́ ni yóò jàre ebi. Tẹpá mọ́ṣẹ́ o, tẹpá mọ́ṣẹ́, Iṣẹ́ la fi ń dẹni gíga o, tẹpá mọ́ṣẹ́. Máa fi iṣẹ́ ṣeré.